Rèé gbogbo ní tó fi gáàdì ẹsẹ̀ rélùwé. Federal government, federal government, bó ti rẹ jẹ́ nìyẹn o.
Àwa lè fìyà jẹ Nàìjíríà.
OPC VSO So Safe Corps la mú ọ.
Àti VGN.
Àti ìpínlẹ̀ Ònú.
Mo gbóríyìn fún yín o, ẹ kú iṣẹ́ takuntakun o tẹ́ ẹ mú olè yìí, pàápàá jùlọ tó tún jẹ́ ọmọ Fúlàní tó wá láti Kẹ́bì tí ó wá ń balẹ̀ Yorùbá jẹ́. Ara iṣẹ́ burúkú tán wá mọ́ ṣeré irin reluwé ní ń jí, ṣùgbọ́n iṣẹ́ yín mẹ́hẹ̀ o, ẹ mọ́ bínú. Ẹ wọ́n ní kinní kan ó bàjá ò jẹ́ apá ẹ̀ ó gùn ju tán lọ ni ó dífá fún tẹ́ ẹ ṣe yìí àti ní kẹ́ ẹ mọ̀mọ́ gbé nǹkan báyìí sójú kámẹ́rà mọ́. Ẹ wá ń pariwo federal government, federal. Ṣé federal ló fẹ́ wá? Kí ni federal fẹ́ ṣe nínú ilé? Kí ni federal fẹ́ ṣe? Ẹ gbé sójú kámẹ́rà ńgbà táwọn ń pa àwọn àgbẹ̀ inú oko. Mi ò tí ì rí rí lójú kámẹ́rà pé ibi tí wọ́n ti ń pa àwọn àgbẹ̀, wọ́n wá gbé sínú oko pé ẹ wá wo ìní kan kó ṣẹlẹ̀ rí. Kí ló dé táwa Yorùbá mọ̀ sí báyìí, tá a mọ̀ túra wa síta bí ọmọ ọjọ́ 8? Kí ló dé? Ẹ ṣe ń tó yẹ kẹ́ ẹ ṣe, ẹ dáàbò bóra yín. Àwọn agbódegbàre kì í ṣe irin nìkan lélẹ́yìn jí ara wọn rèé tó fi lè ní confidence láti wá máa jí irin kó bí nílẹ̀ Yorùbá téèyàn ò lè ṣe ń lù wọn. Ẹ̀yin náà fi hàn wípé lẹ̀ Yorùbá níbí. Ẹ jọ̀ọ́, gbogbo àwọn nǹkan tẹ́ máa gbé wá sójú kámẹ́rà yìí kì í sáré rárá rárá. Ẹ tún wá ṣe kámẹ́rà, ẹ tún mú ojú ara yín mọ̀ dàrán. Ṣé bọ́n ṣe ń ṣayé nù? Ẹ wò wá láti gbọ́n mọ́ tí ń ṣe wá o, tá a bá kógojá, tá a bá máa borí yọ lórí ọ̀rọ̀ àwọn ará bíi tí àwọn tiẹ̀ bá rí ní ìsìn, ẹ rí wọ́n wà bẹ́ẹ̀, wọ́n wà bẹ́ẹ̀. Tán bá ti mọ ibi tó tán ti mú wọ́n wà bẹ́ẹ̀, wọ́n mọ bọ́n sì wá gbà lẹ̀. Ó tún lọ́nu, yóò tún ṣe mí èyí tí ó sì sí lẹ́yìn ìgbà náà yóò ju eléyìí lọ. Nínú ìròyìn lérèfé láwa o lónìí, ọjọ́ 21 nínú oṣù kẹjọ ọdún 2024, ẹ já bọ́ sínú ìròyìn míì. Ìròyìn táwọn mẹ́nu bàbá òun ní ti Àtíkù tó ti fìgbà kan jẹ́ igbákejì ààrẹ, Ọbásanjọ́ ló ṣe igbákejì fún gbà náà o, ló ti tẹnu àbùkù ńlá, kì í ṣe kékeré nísìnyí o, ńlá ló tẹnu àbùkù lu ààrẹ Tinubu wípé ó ti sọ Nàìjíríà, ó ti sọ di family business, pé ó wá ti sọ Nàìjíríà di ẹ̀yàwó, ó ti mortgage Nàìjíríà fún àwọn ọ̀ràn rẹ̀, fún àwọn family rẹ̀, wípé bó ṣe ṣe lẹ́kọ̀ọ́ rẹ̀ o, alphabeta nǹkan kan, ó dárúkọ rẹ̀ wípé wọ́n ti di proxy business, pé gbogbo ohun tó yẹ kí àwọn iléeṣẹ́ tí ìpínlẹ̀ Èkó ní tó yẹ kán mọ́ fi pawó wọlé, wọn ló ti jàgbà. Wọ́n ní irú nǹkan báyìí náà ni ààrẹ Tinubu tún ń ṣe báyìí ní federal. Abẹ́rẹ́ nǹkan wọ́n ní wọ́n kówó Èkó jẹ tán, wọ́n tún wá fẹ́ mọ́ kówó federal jẹ, tí Àtíkù ń sọ ọ̀rọ̀ burúkú tó sọ gbá ààrẹ Tinubu rí. Ó sì wá sọ nígbà tí ààrẹ ó bá fi kúrò lórí oyè, ó lóun ti anticipate tí ó ṣẹlẹ̀ sí Nàìjíríà. Ó ní ẹ̀ ní ìwò tán, ó lẹ́ẹ̀kẹ́ yàrá, ó ní ẹ forí fágbèsè, ọmọ ọmọ yín ó sànù ẹ̀. Ṣé lóòótọ́ l'Àtíkù ń sọ àbí ó kàn ń ṣẹ̀tanú? Ó dáa, yóò kú sójú gbogbo wa, àmọ́ bóyá tanú ni, bóyá lára ni, àbí ọ̀rọ̀ gidi ní sọ. Ṣùgbọ́n Yorùbá ní olè ló mẹ́sì olè tọ̀ lórí àpáta o. Ó dáa, ní báyìí ẹja bọ́ sínú ìròyìn lérèfé mi. Arákùnrin òyìnbó funfun yìí ni ó ń sáré gòkè lọ tó fẹ́ rè bọ̀wọ̀ pẹ̀lú Olú of Warri, ṣùgbọ́n ṣàdédé ni àwọn ẹmẹ̀wà nọ́bà yà sáré tètè fa padà pé ọgbẹ́ni, bó lòrò pọ̀ ń lọ Buckingham ló wà ní. Ṣé bó bá tiẹ̀ ń lọ Buckingham, ṣé bẹ́ẹ̀ ṣe wọ́n kí ọba yín nù pé ah, respect is reciprocal, respect wà níbí owó kúnlẹ̀ mbẹ́ òní o, lòun náà bá kúnlẹ̀.
You're welcome, you're welcome. Thank you for coming. That is
Ẹ̀kọ́ tá a rí kọ́ńbẹ̀ náà ni wípé ká mọ̀ bọ̀wọ̀ fún àṣà àti ìṣe wa, àti wípé when you are in Rome, do like the Romans; when you are in Russia, kó o bá wọn rọ́ọ̀ṣì ẹ̀. Àmọ́ o Warri ló wà lónìí, ìwọ náà mọ̀ Warri ẹ̀ bó bá ti ṣe tán ní o ṣe kò jù bá náà lọ. Àwọn ọmọ Yorùbá kan ti wá ń sọ̀rọ̀ wípé ọba mélòó ńlẹ̀ Yorùbá ló lápọ̀nlé tó yìí? Gbogbo ọba ńlẹ̀ Yorùbá ló lápọ̀nlé o, kì í ṣe gbogbo ọba náà ni ó bara wọn jẹ́. Ó kàn jẹ́ wípé bá a ṣe mọ́ tanu sí àwọn ọba wa, àwọn ọba náà ò jókòó lẹ́gbẹ́ jẹ́gẹ́dẹ́ ni. Àwọn ọmọ yìí, àwọn aráàlú Warri, pàápàá jùlọ ní Ẹdó, wọn nígbà kan tẹnuba àbùkù bá ọba wọn anyhow. Ẹ̀ káwọn ọba wa náà kàn fi léyìí ṣíṣe o, kan fi lè kọ́gbọ́n. Ó dá orí ìkànnì Ọ̀gbẹ́ni Bobby náà lẹ́wà. Inú ìròyìn náà láti ti kalẹ̀ sí lónìí. Ìròyìn táwa mọ́ tún mú wá sí ojú ìwòran yín lórí ìròyìn lérèfé, òun náà ni ti ẹgbẹ́ NLC tí wọ́n ti yarí mọ́ ìjọba Nàìjíríà lọ́rùn wípé ẹ fẹ́ mú ọ̀gá àwọn pamọ́, kí ló dé tẹ̀ ń fẹ̀sùn òfégè kàn án? Ṣùgbọ́n ẹ jẹ́ á sáré gbọ́ bọ́n ṣe ń wòye ká tó wá gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ nínú àkójọpọ̀ ìròyìn lónìí.
The invitation of the Nigerian police because we are not faceless organization, but we believe that we need an extension of time after consultation with our lawyers. And secondly, we resolve that in an event our Congress president was arrested or detained at any moment, we put our affiliate on red alert to mobilize our membership across the country that all workers in this country should down tool their services.
Ìjọba, tètè wá ọ̀rọ̀ kọ̀ọ̀kan fi ṣàdá lórí ọ̀rọ̀ yẹn, nítorí ọrọ̀ ajé yín ló tún fẹ́ dẹnu kọlẹ̀ yìí o. Orí Ọlọ́run ló mọye bílíọ̀nù tẹ́ lose per day lórí eléyìí tó fẹ́ ṣe, ìtorí wọ́n ní bí àwọn bá ṣe strike báyìí, táwọn yanṣẹ́ lódì, làwọn ó paná. National grid àwọn nìkan bọ̀ yọ fuse ní ò bá ní síná ní Aso Rock àti Senate. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní kò ní sí network. Eléyìí gan ló wá ń kan àwọn ọmọ Nàìjíríà lóminú pé bẹ́ẹ̀ bá gba gbogbo nǹkan lọ́wọ́ ọmọ Nàìjíríà, ẹ mọ̀mọ́ gba network, wàhálà lẹ́fẹ̀ẹ́ dálẹ̀ o. Wọ́n ní ọwọ́ tó dilẹ̀ lè sùn bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀ o. Yorùbá ló sọ bẹ́ẹ̀ o. Wọ́n ní ẹ mọ̀ tiẹ̀ dédi network rárá rárá, ṣùgbọ́n gbogbo kúlẹ̀kúlẹ̀ rẹ̀ ààbò yín gbọ́ nínú àkójọpọ̀ lónìí, torí wọ́n ń threaten o, wọ́n sì ń dún mọ̀ọ́rú mọ̀ọ́rú. Wọ́n ní àwọn máa pa network. Wọ́n bá sì pa network, kí ni ó ṣẹlẹ̀ sí ọmọ Nàìjíríà? Ibi tí ọ̀pọ̀lọpọ̀ ti ń catch cruise, tó ti ń ní joy nìyẹn o, ibi tí wọ́n ti ń láyọ̀ ọkàn, ẹ tún fẹ́ pa network. Ó dá ẹ já mú yín wọnú ìròyìn lérèfé mi ká mọ̀ bá ètò lọ. Ìròyìn tí ó mọ̀ kàn nísìnyí, ó mọ̀ ní ti Emir of Kano tí wọ́n ṣẹ̀ dá padà sórí oyè, ìyẹn Sanusi. Ó láti gbọ́ wípé ó ti gbégbá orókè, ó ti jáwé olúborí. Bẹ́ẹ̀ náà sì ni wọ́n ti fi ìyẹ́ kún ìyẹ́ rẹ̀, ó ti gba oyè PhD, ìyẹn doctorate. Ó súnmọ́ ọ̀jọ̀gbọ́n, ó wà lẹ́nu ọ̀nà ọ̀jọ̀gbọ́n báyìí, ó ń kànlẹ̀kùn pé ẹ bá ń ṣílẹ̀kùn, mo fẹ́ di professor. Ní wọ́n sọ wípé alága àti àwọn àgbààgbà nílé ẹ̀kọ́ wọn ni wọ́n ti kàn sí látòrí ẹ̀rọ ayélujára wípé wá o, o ti gbégbá orókè o, o ti jáwé olúborí. Bẹ́ẹ̀ náà sì ni láàrin gbogbo àwọn tó yege, tó ṣe dáadáa, pé ìwọ gan number one ní o, torí gbogbo ohun tó kọ, thesis náà mọ̀ pé ìyẹn bí ìgbà téèyàn bá kọ ìlànà tí ó ń fi nǹkan sójúṣe nípa nǹkan, àwọn PhD ní mọ́ kọ jẹ́ àlùbáwọn. Lọ́rọ̀ kan, wọ́n ní òun náà ó ti gbé PhD o, ó sì gbà láì ní correction kankan. Ẹ bá ń sa ẹ̀mí àlátẹ̀wọ́ à Sanusi mọ̀wé bí bá ń ṣe èbò náà báyìí. Ẹ bá ra ń tán fi lé kúrò lórí òye lọ́jọ́ sínú wọn ló ti lè sọ̀rọ̀ jù, wọn ló ti gbé èbò jù. Eléyìí tó tún ti wá gba oyè PhD ní ìsìn tí ò ní ba nǹkan jẹ́. Ẹ jẹ́ á gbọ́ bí wọ́n ṣe ń gbé oríyìn fún.
So the thesis stands and is passed by the two external examiners as it was submitted. So there is no further work to be done. This is a clear, clear pass, which is one of the options as of the results of the PhD. So congratulations for Dr. Sanusi, I can say, Dr. Emir Sanusi as a preliminary. This has not as yet been confirmed formally, so there's still going to be the award ceremony. And I want to congratulate your supervisors, in particular your first supervisor, Professor Mashood Baderin. Very well done to the two of you. So in terms of process and formalities, the examiners will complete a joint
Òun náà lẹ ti gbọ́ yẹn o. Congratulations sí Sanusi o. Nínú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé láwọn ti gbọ́ wípé ìròyìn tó ti ẹ̀ dé bá NSC lónìí ó pọ̀, nítorí àwọn náà ń sọdún ọdún kí náà ń ṣe ọdún black market. Bí èrò ṣe pọ̀ nílé epo tó, bẹ́ẹ̀ náà ni wọ́n rí epo rà. Ìwọ̀nba tó ríra, wọ́n ń rà lọ́wọ́n gógó. Wọn ní 1,000 ó kéré jù ní ibi tó gbogbo epo tó ń tà ní ìsìn látẹnu pump pump price. Ṣùgbọ́n wọ́n báyìí, igbákejì ní downstream ní iléeṣẹ́ NNPC, òun náà ti jáde o, ó sì ti wá ṣàlàyé o. Ó ní mọ̀nàmọ́ná àti àrá tí ń sán àtòjò ẹ̀, ó ní àfẹ́sí òjò, ó ní òun ni ò jẹ́ káwọn répo gbé o, wọ́n excuse. Ṣùgbọ́n ọmọ Nàìjíríà ní kódà padà wo bàbá Ìjẹ̀bú pé gbogbo excuse wo ló ń fún àwọn, ìyá ń jẹ àwọn òrépo rà, ẹ̀ tún gbówó lé. Ó wá ń sọ pé òjò, òun sọ pé kinní kan, bójò bá rọ̀ fún oṣù 3, ṣètùmọ̀ rẹ̀ náà ni pé àwọn ò ní répo lò fóṣù 3? Bẹ́ẹ̀ náà ni àmọ́yé àwọn èèyàn náà ti ń jẹ́rìí sí wípé ọwọ́ wọn ò mọ́. Wọ́n ní kán scrap NNPC. Ẹgbẹ́ ọ̀sẹ̀ fọwọ́ sí ṣé kán kúkú scrap wọn, kán erase wọn, torí wọ́n ní òyìnbó tó ṣe pencil ló ṣe eraser. Ṣé wọ́n kí wọ́n lo eraser fún wọn, kí wọ́n fi erase wọn kúrò nínú history Nàìjíríà? Àbí ẹ̀yin fọwọ́ sí kán mọ́ kówó yín jẹ, ọlà ọlá àti ọrọ̀ ọlẹ̀ yìí tó sodo sínú epo rọ̀bì kán mọ́ la? Ṣé ẹ fọwọ́ sí àbí kán lé wọn kó mbẹ́?
Ẹ mọ́ bá ń kọ́ sábẹ́ comment section. Ẹ mọ́ sì gbàgbé, ẹ mọ́ bá pín fọ́nrán ìkókalẹ̀ kókakọ̀. Ẹ já kó bẹ̀ hùn, ẹ já bọ́ sínú ìròyìn míì pàápàá. Ìròyìn tẹ́ fẹ́ mẹ́nu lé lẹ́tìkẹ́ díẹ̀ o, ó sì kan wá lóminú lórí ọ̀rọ̀ ìkànnú àwọn emir ní Sokoto, ní ìpínlẹ̀ Sokoto la gbọ́ wípé wọ́n ti pa o. Àwọn olópa àwọn bandits náà ní tẹ́ bá ti ẹ̀ka yìí táwọn bandits pa báyìí lábẹ́ ìjọba Tinubu, ń jọ bí ẹni wípé bandit ráàyè ṣiṣẹ́ burúkú lábẹ́ ìjọba ààrẹ Tinubu. Wọ́n ti pa emir yìí nígbà tí wọ́n sì mú wọn ní ó ń rawọ́ ẹ̀bẹ̀ síjọba pé kí ìjọba jọ kan wá gba òun lẹ̀, ṣùgbọ́n wọ́n ní wọ́n fi tàfàlà, wọ́n ní wọ́n fọwọ́ gbẹ̀fẹ́ mú un. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ làwọn ará bí bá gbé fídíò jáde náà, bá bẹ̀rẹ̀ sí fi fídíò rẹ̀ hàn bí wọ́n ṣe pa á. Lè fi fídíò ẹ̀ hàn yín nítorí wípé bẹ́ẹ̀yàn bá wò ó, kò sí bó ṣe dájú, bó wo agbo ọ̀dájú jù bẹ́ẹ̀ lọ, ó yọ mi lójú, ṣùgbọ́n wọ́n ti gbẹ̀mí lẹ́nu rẹ̀ ò. Bẹ́ẹ̀ náà làwọn ọmọ Nàìjíríà wá ń béèrè wípé ṣé èsè tí ó gbẹ̀yìn àwọn 20 ọmọ tí ń lọ léèwé dókítà ó tán kó lẹ́nu ọjọ́ 3 yìí, wípé àti ìgbọ́ nǹkan kan, ó ti ń lọ bí ọjọ́ 4 báyìí o. Àwọn 20 ọmọ yìí, pé kí níjọba ṣe sí ẹlẹ́ẹ̀tì dọlọ́pàá sínú igbó Benue? Ẹ má jẹ́ kán pa àwọn ọmọ yìí, ọjọ́ ọ̀la wa ni wọ́n o. Kí ló dé tó jẹ́ wípé lábẹ́ ìjọba ìwọ́n kàn ń gbé àwọn èèyàn ṣeré ni? Kí wàá ní iṣẹ́ àwọn agbófinró gangan? Ń jọ bẹ́ẹ̀ ni pé wọ́n ti fiṣẹ́ wọn lẹ̀, nítorí wọ́n bá gbé wọn tán náà ṣẹ̀ wá mọ́ sáré kiri pé àwọn fẹ́ gbà wọ́n lẹ̀. Iṣẹ́ kí náà ń ṣe tán fi gbé wọn? Kò sí helicopter, kò sí CCTV, kò sí nǹkan kan, kò sí intelligence. Kí ló dé tá a rí báyìí Nàìjíríà? Àwọn ará ìta sì ń bá wa gbọ́, ará ìta náà lẹ́sìn tí ń wá àwọn tí ó wà dókòwò, àwọn investors, bóun náà sì gbọ́rú eléyìí tán fẹ́ wá. Kò sọ́nà tán fi máa wá. Èmi náà ò lè kówó wá sírú agbègbè tí ò ní security. Ẹ wá nǹkan ṣe sí o, bá a kú ṣe mọ́ ń sọ náà rèé. Àfi kẹ́ ẹ mọ́ gbafẹ́ kiri, kẹ́ ẹ mọ́ gun bàálù kiri. Ẹwọ ẹja bọ́nú ìròyìn mi jàre. Ìròyìn eléyìí ń jọ bí ẹni wípé ó sẹnu re o. Gómìnà Fintiri, gómìnà Adamawa, ó ní ó ti fi léde wípé ní pápápá, láì dènà pẹnu, láì waste time, pé kán bẹ̀rẹ̀ sí ní san owó ọ̀yà àwọn òṣìṣẹ́ tó kéré jù tí ìjọba àpapọ̀ buwọ́lù láìpẹ́ yìí, táwọn náà sì buwọ́lù wípé àwọn faramọ́ ₦70,000. Kò tí ì sí ìpínlẹ̀ tá a gbọ́ pé wọ́n ti san. Èkó gan wọ́n ní wọ́n ti san la gbọ́, ṣùgbọ́n àwọn ọmọ Èkó kan ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní san. Ẹ̀mọ́ àwọn ọmọ Èkó, wọ́n máa fẹ́ fakọyọ, ṣùgbọ́n ìpínlẹ̀ Adamawa láti gbọ́ wípé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní san owó yìí o. Ó sì ti ní òun ò gbọ́dọ̀ gbọ́ wípé wọ́n san owó yìí fún òṣìṣẹ́ kankan nínú oṣù yìí, wípé kán bẹ̀rẹ̀, kán mọ́ dúró de ìjọba. Láìpẹ́ yìí sì ni olórí ẹ̀ka NLC tí wọ́n fẹ̀sùn kàn, pàápàá jùlọ chairman wọn, ìyẹn Àjérò, ló sọ, ló sì ń gbèsè ìjọba lẹ́yìn, ló ń pẹ̀tù sáwọn òṣìṣẹ́ nínú wípé kán ní sùúrù, pé ìjọba àpapọ̀ wọ́n tún ṣe bẹ̀bẹ̀, pé nǹkan kan ló fà á tó fi ń wọlé, ṣùgbọ́n ní ẹ̀ka ti ìpínlẹ̀ yìí o, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sanwó. Ó dáa, ní báyìí àní rí jù báyìí lọ lórí ìròyìn lérèfé. Ẹjẹ́ bọ́ọ̀dì sọ́dọ̀ ọ̀gbẹ́ni Bobby fún àwọn àkójọpọ̀ ìròyìn fún tàṣálẹ́ yìí. Ẹ má gbàgbé, ẹ bá wa pín kó kalẹ̀ kó kakò. Ó yá, ní pápápá, ẹjẹ́ bọ́ọ̀dì sọ́dọ̀ wọn, ẹ má bá ń ká lọ. Mo máa dẹ̀ tún kí káàbọ̀ sínú ìròyìn ti àṣálẹ́ yìí olórí ìkànnì ọ̀gbẹ́ni Bobby náà ní o. Ẹ ti mọ̀ wá bí ẹni mo wó wípé àná òjò tòní, tòní òjò tàná, òun náà ló dífá fún babaláwo tí ń dífá ọ̀rọ̀ ọ̀run. Mo tún ń fi àsìkò yìí ní gbólóhùn kan, mo tún fi kí gbogbo àwọn oníṣẹ̀ṣe wọn kú ọdún àná o, torí ó ń jọ bí ẹni wípé spirit ọdún ó sì wà lára wọn. Ó dá gbogbo ẹ̀yin èèyàn mi, bò lójú ọjọ́, bò ní ó ṣe ń lọ lọ́dọ̀ yín, ṣó ń lọ bá ṣe kọ̀wé ẹ̀? Kò ní dàrú, kò ní bàjẹ́ láṣẹ Ọlọ́run Èdùmàrè. Ó dá lónìí, oríṣiríṣi àkójọpọ̀ ròyìn ní àyà ti ṣe àkórí wọn lẹ̀ tí kò mọ̀ kà fún yín ní kọ̀ọ̀kan èjèèjì láì dènà pẹ̀lú. Èmi bá ròyìn náà ní o, yẹn bá kéde Yorùbá Nation, bá sáná wọlé, bá gbé wọn débẹ̀. Wọ́n ti wá fún mi lóye kan o, wọ́n ní bá kò ṣeé mọ́ wò. Mo ní èwo tí ní jẹ́ bá kò ṣeé mọ́ wò? Oríṣiríṣi oyè lẹ̀ ń fún mi.
Pàápàá jùlọ lẹ́nu àwọn ará London àti USA. Gbogbo iye náà fẹ́ fún mi bá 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 Ọlọ́run ní bá gbogbo wa. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o, pàápàá jùlọ fáyè tẹ́ ń filẹ̀, tẹ́ ń bá wa wò, tẹ́ sì ń bá wa pín tó kálé tó ká oko. Kì í ṣe agbára wa o, orí ọ̀fẹ́ la rí gbà. Bẹ́ẹ̀ náà ni àwa náà ń fojoojúmọ́ àfi ń dá ọpẹ́ padà sọ́dọ̀ Ọlọ́run Èdùmàrè. Kámọ́ àbókò lọlé olóró, kámọ́ fi àsìkò wa ṣòfò. Ẹjá mọ́ mú àwọn àkórí yìí níkọ̀ọ̀kan èjèèjì. Àkọ́kọ́ nú ẹ̀ láti gbọ́ pé wọ́n ní kì í ṣe inú oṣù kẹjọ mọ́ o. Àwọn wo ni? Àwọn tó dájọ́ sí náà ni wọ́n dájọ́ sí refinery. Ẹ ti gbàgbé NNPC ni wọ́n ní refinery ó bẹ̀rẹ̀ iṣẹ́, pàápàá jùlọ ti Pọ́tà. Wọ́n ní yóò bẹ̀rẹ̀ iṣẹ́ ní inú oṣù kẹjọ, ṣùgbọ́n wọ́n ní kì í ṣe inú oṣù kẹjọ mọ́ o. Wọ́n ní oṣù kẹsàn-án ló tún dà báyìí o. Ó mọ̀ wá ga báyìí o. Tó o bá gbọ́ NNPC, kó ṣe kí ni, kó o yá aṣá, kó o kó bàtà rẹ sọ́wọ́, kó o gbági rìlé, nítorí wo NNPC wo ó jọ bí ẹni wípé irọ́ náà refinery wọn, irọ́ náà ń fọ̀ ń bẹ́ẹ̀, kì í ṣe po. Ó dá a fún yín kúlẹ̀kúlẹ̀ rẹ̀ nínú àkójọpọ̀ ìròyìn lónìí ò. Bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn míì làwọn àti gbọ́ pé wọ́n ní a máa ti gbogbo ọrọ̀ ajé Nàìjíríà pa, a máa dojú ọrọ̀ ajé délẹ̀ táwọn ọlọ́pàá ò bá jáwọ́ nínú ẹ̀sùn òfégè tí wọ́n fi kan olórí ẹgbẹ́ wa, ìyẹn Àjẹrò. Àwọn wo ló ń sọ̀rọ̀? Àwọn ẹgbẹ́ NLC ní o, tí wọ́n fi ẹ̀sùn kan olórí wọn láìpẹ́ yìí lẹ́yìn ìgbà tí wọ́n sì kí ọ ticket 70,000 fáwọn ẹgbẹ́ òṣìṣẹ́ wọn. Làwọn olóṣèlú bá dé, wọ́n bá bẹ̀rẹ̀ sí ka ẹ̀sùn sí lẹ́sẹ̀. Wọ́n ní ó mọ̀ sí ẹ̀sùn agbésùmọ̀mí, ó mọ̀ sí ẹ̀sùn terrorist, ó mọ̀ sí ẹ̀sùn bọ́n ṣe ń jí owó lórí ẹ̀rọ ayélujára. Gbogbo ẹ̀sùn náà sàkà sí lẹ́sẹ̀. Wọ́n ti wá ní kó yọjú sílé sí àwọn, ṣùgbọ́n kò ráàyè yọjú. Wọ́n wá sọ wípé bí ò bá yọjú, àwọn ò fi òfin tipátìkúùkù làwọn ò fi mú o. Ṣùgbọ́n ẹgbẹ́ NLC náà ti wá jáde síta o. Wọ́n ṣèkìlọ̀, wọ́n tutọ́ sókè, wọ́n fojú gbà á. Wọ́n ní bí wọ́n bá jáwọ́ nínú àwọn ẹ̀sùn òfégè yìí, wọ́n ní gbẹgẹdẹ ó gbiná lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ò dojú ọrọ̀ ajé kọlẹ̀. Ṣé wọ́n lè ṣe bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ bá gbọ́n tán láwọn ó ṣe, yóò yà yín lẹ́nu. Ó dá àmú kúlẹ̀kúlẹ̀ rẹ̀ wá fún yín nínú ìròyìn lónìí. Bẹ́ẹ̀ náà lámọ̀ tún gbọ́, wọ́n ní àlà ó ń kígbe yàyà ń sá lọ. Yàyà lélẹ́yìí báyìí o, wọ́n ti ṣe remix ẹ̀ àbí mìrísì ni. Wọ́n ní kèrègbè yọ nídìí bàbá ẹlẹ́mọ̀ ẹ̀ràn tí orin yìí nà ó, orin táwọn ọkọ̀ ńgbà náà nù. Wọ́n ní ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn pàṣẹ pé kí Yahaya Bello fi ara rẹ̀ hàn ní pápápá nílé ẹjọ́ lórí ẹ̀sùn jìbìtì ₦80 billion tí wọ́n fi kàn án, tí kò bá fẹ́ ṣe kí ni ó dáa. Ẹ̀ wọ́n ń dún kúkú lajà mọ́ Yahaya Bello. Yàyà sá ń sá lọ́n tiẹ̀ ní súnmọ́, ó ti gbàgbé wípé òun ò lè sá fún òjìji òun. Bóun ṣe ń sá lọ, lòjìji rẹ̀ ń tẹ̀lé. Ó dáa, àmú kúlẹ̀kúlẹ̀ rẹ̀ wá fún yín nínú ìròyìn lónìí. Bẹ́ẹ̀ náà la tún gbọ́ o lórí ìtàwọn ọba ilẹ̀ Yorùbá. Àwọn oníṣẹ̀ṣe mọ̀ ti jáde o lẹ́yìn tí wọ́n sọdún wọn tán lánàá ni wọ́n sọ̀rọ̀. Àwọn abẹnugan wọ́n sọ̀rọ̀, wọ́n ní gbogbo agbára àwa oníṣẹ̀ṣe la máa fi bá ọba tí kò bá fi àyè gba ìṣẹ̀ṣe jà láti lé kúrò lórí ìtẹ́. Àwọn oníṣẹ̀ṣe ló sọ bẹ́ẹ̀ o. Irú àwọn ọba wo náà wọ́n ń bá wí? Èmi mọba kan tó wà ń bẹ, orúkọ rẹ̀ gbàgàdà gbàgàdà báyìí, òun ni number one lórí àwọn tó ń bá wí. Ṣùgbọ́n sáwọn oníṣẹ̀ṣe ó lè ṣe nítorí ọba yìí ó ti pe àwọn oníṣẹ̀ṣe níjà, ó ti pè wọ́n níjà tipẹ́tipẹ́, ṣùgbọ́n ó ń jọ bí ẹni pé àwọn oníṣẹ̀ṣe ṣe ráàyè tiẹ̀ ni. Ṣùgbọ́n láìpẹ́ yìí náà la tún gbọ́ wípé ní ìlú Ìwó, àwọn oníṣẹ̀ṣe ṣe bẹ́bẹ́ o, wọ́n sọdún eégún o, tí ò sì sí baba ńlá kú bá èèyàn kan tí ó lè dán dúró. Níwò náà ni o, wọ́n jáde tán, wọ́n sì sọdún wọn tí ò sì sí èèyàn kankan tó tó dún kùkù lajà mọ́ wọn. Ṣùgbọ́n gbogbo àyúnlọ àyúnbọ̀ tọwọ́ yún ẹnu, gbogbo ẹ̀ náà la mú wá fún yín nínú ìròyìn lónìí o. Bẹ́ẹ̀ náà ni àmọ̀tún gbọ́ olórí ti ọ̀dọ́mọdé olórin, gbajúgbajà olórin tí orúkọ rẹ̀ ń jẹ́ Portable Zazu, tó kígbe, tó ké gbàjarè síta, tó ní ẹ gba òun lọ́wọ́ àwọn ẹ̀gbọ́n àdúgbò pé wọ́n lu òun ní àlùbami àti àlùfẹ́ ẹ̀kú. Kí ni Portable sọ? Òun náà fẹnu ara rẹ̀ ròyìn, àmú kúlẹ̀kúlẹ̀ rẹ̀ wá fún yín nínú ìròyìn lónìí o. Bẹ́ẹ̀ náà látún gbọ́, wọ́n ní àwọn jàǹdùkú ti gbàkóso ìlú àwọn, kì í ṣèlú tíá. Inú ilé wa ni wọ́n ń gbé, àwọn ló ń dá oko wa. Wàhálà so ní orílẹ̀-èdè Nàìjíríà. Ṣé bá àwọn sọ fún pé ọ̀pọ̀lọpọ̀ àwọn local government làwọn jàǹdùkú yìí ti gbà, tó jẹ́ pé gbogbo bí allocation ṣe ń lọ nísìn, ọ̀dọ̀ wọn ní ọmọ dé sí. Ibo náà ti sọ bẹ́ẹ̀? Àwọn wo ni wọ́n ké gbàjarè síta fún ìjọba? Ṣé ìjọba tó gbà wọ́n? Ó dá o, gbogbo ọ̀dà àrán tíjọba bá ní láti fi pọn mọ́, láti fi pọ̀n wọ́n sẹ́yìn, gbogbo ẹ̀ náà nìkan yá kó jáde o.
Àmú kúlẹ̀kúlẹ̀ rẹ̀ wá fún yín nínú ìròyìn lónìí ò. Bẹ́ẹ̀ náà la tún gbọ́ wọ́n ní ẹlẹ́kọ̀ọ́ ọ̀run polówó fún àwọn gómìnà. Wọ́n ní àwọn agbésùmọ̀mí àti àwọn ajínigbé ajínipa ti ń sí ojú sí wọn lára báyìí o. Ìròyìn fi tó wa létí pé amúgbálẹ́gbẹ̀ẹ́ àti agbanisíṣẹ́pọ̀ gómìnà Katsina, ìyẹn Salisu Ango, la gbọ́ pé àwọn agbébọn wọ́n ti pa òun àtìyàwó rẹ̀. Ẹ fẹ́ gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀? Ìyàwó rẹ̀ kejì náà wọ́n jí gbé lọ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Kí ló wáá fa mokomoro? Ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ nínú àkójọpọ̀ ròyìn lónìí. Ní báyìí, ẹjẹ́ àbùsẹ̀ gàdá o, ẹjẹ́ sánáwọlé abala ròyìn sánáwọlé láwọ̀ yìí o. Ẹ ní pápápá, ẹ jẹ́ ká mú ìròyìn sánáwọlé wá fún yín. Nínú ìròyìn sánáwọlé tòní láti gbọ́ wípé ọ̀gbẹ́ni ọmọ Nàìjíríà kan ló ti pe ìpè kí àwọn ọmọ iléègbìmọ̀ aṣòfin yọ ààrẹ Tinubu pápápá kúrò lórí oyè, pé kán bẹ̀rẹ̀ sí ní dìbò nílé ìgbìmọ̀ aṣòfin láti yọwọ́ kílàńkó ààrẹ Tinubu kúrò nínú àwo. Kí ló fà o? Wọ́n ní bí ààrẹ Tinubu ṣe kú gìrì sáré lọ ra ọkọ̀ bàálù presidential jet láì bùn àwọn ọmọ Nàìjíríà gbọ́, àti pé kò bá òfin mu. Bẹ́ẹ̀ náà ló tún béèrè, ó ń rawọ́ ẹ̀bẹ̀ sí ilé ìgbìmọ̀ aṣòfin pé ìgbà wo ni wọ́n buwọ́ lu ọkọ̀ bàálù yìí àti owó tán fi rà á táwọn ò mọ̀. Èló ni àwọn ọmọ Nàìjíríà fẹ́ mọ̀ o? Ó wá ní kò sí àánú kankan bó ti wò ó mọ́ lójú ààrẹ Tinubu sáwọn ọmọ Nàìjíríà, wípé ààrẹ ló sì máa ń fi gbogbo ògbà pariwo pé ẹ láàánú ara yín, ẹ jẹ́ àjọ fàánú ṣe. Ó ní ṣùgbọ́n ń jọ bí ẹni wípé wúwá ìkà. Wọ́n ní ààrẹ ń ṣe bìsàbìsà, wọ́n sì ń hùwà ìkà sí àwọn Nàìjíríà. Ó wá sọ, ó ní eléyìí ò bójúmu, kò sì bá òfin mu. Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà kan tó jọ ọmọ Yorùbá, wọ́n ti fèsì sọ̀rọ̀ yìí. Wọ́n ní kó má dá lóhùn. Wọ́n ní sẹ́yìn ò rí orúkọ rẹ̀ ní wọ́n lọ́mọ Ìgbò ni wọ́n lẹ́ rójú rẹ̀ àti irùngbọ̀n rẹ̀. Wọ́n ní ẹ̀tanú ní ṣe pé ara àwọn ọmọ Obidient ni. Ó ṣẹ̀tanú, kò ṣẹ̀tanú, ó ti sọ tinú rẹ̀ jáde. Ṣé lóòótọ́ ni ó yẹ kí ààrẹ bùn àwọn ọmọ Nàìjíríà? Ìyẹn iléeṣẹ́ ààrẹ ni, ó lè mọ̀ jẹ́ ààrẹ Tinubu fúnra wọn, ṣùgbọ́n iléeṣẹ́ ààrẹ, ìyẹn presidency, ṣé kò tọ́ kán bùn àwọn ọmọ Nàìjíríà gbọ́? Kí ló dé tán ń ṣekú ṣẹyẹ, tán ń sá sọ̀tún sá sósì, tán ń sá pamọ́ sẹ́yìn ìka kan? Ó dà, ẹ bá ń dáhùn sínú comment section. Nínú ìròyìn sánáwọlé tí ó mọ̀ tẹ̀lé ibẹ̀ láti gbọ́ tí Secretary to the Government of the Federation, ìyẹn George Akume, tó sọ wípé ẹ jẹ́ kí ìtàn kíkọ, ìyẹn history, kó padà sí ilé ìwé wa. Wọ́n ga o, wọ́n sì jínú oorun wọn ni o. George Akume ló sọ bẹ́ẹ̀ o. Wọ́n wá dá lóhùn, wọn ní ìgbà yìí láàárọ̀ tádúgbò ń sunkún oge. Èyí ni ìdáhùn àwọn ọmọ Nàìjíríà sí Mr. Akume lẹ́yìn tó sọ̀rọ̀ yìí níbi eré orí ìtàgé kan tí wọ́n ṣàfihàn rẹ̀, tí àkórí rẹ̀ jẹ́ Unbroken: 2.5 Decades, eléyìí tó jẹ́ àkọsílẹ̀ àròbá lórí ìrìn àjò orílẹ̀-èdè Nàìjíríà láti ọdún 1999 tí wọ́n ti kọ ìwé òfin burúkú nì tá à ń lò lọ́wọ́lọ́wọ́. Ìwé òfin burúkú nì, mo fẹ́ lo King James Version, Yorùbá King James Version kí n fi sọ. Ṣùgbọ́n tá ìbá gbàgbé, Yorùbá ló lọ tó bọ̀ tán sọ pé bọ́mọdé ò bá tán yóò sì bá àròbá. Wọ́n ní àròbá yìí sì ní bàbá ìtàn. Ẹ ti ẹ̀dùn nọ́mbà tí odidi SFG sọ wípé, and I quote, wọ́n ní ẹ jẹ́ kí ìtàn padà sínú curriculum léèwé. Àwọn wo náà ń bá wí? Sáwọn ò sí lára wọn ni? Torí ó sí lára ìjọba o, sí àwọn náà kọ́ níjọba ni. Wàhálà gidi tó ń dojúkọ àwọn ọmọ Nàìjíríà rèé o. Tẹ́ ẹ bá ṣàkíyèsí ìgbàkúgbà tí wọ́n bá ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú ọ̀pọ̀ nínú àwọn olórí Nàìjíríà, wọn ò kí ń ka ara wọn kún ìjọba. Wọ́n máa ń ní ẹ jẹ́ kí ìjọba ṣe léyìí, kí ìjọba ṣe tọ̀hún. Ẹ gbọ́, àwọn wo gan níjọba? Wàhálà so. Bẹ́ẹ̀ náà làwọn senator. Mo rí ìfọ̀rọ̀wérọ̀ kan nígbà kan tí wọ́n bi Akpabio léèrè, yẹn Senate President, wípé kí ló dé tí nǹkan kan báyìí fi ṣẹlẹ̀? Ló bá ní ẹ ìjọba ní. Àwọn wo níjọba? Ó ń jọba ẹni pé àwọn tẹ́ ẹ fi so lórí ìtàn wà níjọba, wọn mọ́ra wọn síjọba o. Wọ́n ń rí àwọn entity kan gẹ́gẹ́ bí ìjọba. Bóyá wọ́n ń rí inú létí inú ọ́fíìsì wọn náà ń wò gẹ́gẹ́ bí ìjọba. Wọ́n rí ara wọn gangan gẹ́gẹ́ bí ìjọba. Báwọn bá sì ti rí ara wọn gẹ́gẹ́ bí ìjọba, àwọn lẹ́sìn yàn sípò kán mọ̀ síjọba. Àwọn ò wá rí ara wọn gẹ́gẹ́ bí ìjọba. Báwọn bá rí ara wọn gẹ́gẹ́ bí ìjọba, bóun náà ṣe ṣẹ̀tọ́? Ó dàbí ológbò tó dúró síwájú mirror, iwájú dígí. Nígbà tí ó wọnú dígí, ológbò ni ó ní bá ń rí adìyẹ. Bọ́rọ̀ wọn ṣe rínu o láwọn olórí yín, torí ọ̀pọ̀lọpọ̀ wọn lẹ́fíjóyè àwòdì tán lè gbẹ̀dì yẹ o. Ìròyìn sánáwọlé tí ó mọ̀ kàn báyìí, ó náà láàmú fi káde gbogbo abala ìròyìn sánáwọlé ńlẹ̀ lónìí.
Ó ní tí Peter Obi tó ti sọ̀rọ̀ jáde o, ó sọ̀rọ̀ léèbó. Ó ní transparency àti accountability ṣe kókó lórí iye tí ìjọba ná lórí ọkọ̀ bàálù tuntun yẹn, presidential jet tí wọ́n rà fún ààrẹ Tinubu. Ìtumọ̀ rẹ̀ náà ni pé torí wọ́n ní ẹ̀ ń ṣèbò ńlẹ̀ àná ní ó túmọ̀ rẹ̀. Ìtumọ̀ rẹ̀ náà ni pé sàn láàrin ajé ní mú ní pẹkọrọ. Àyà gbìyànjú kò tiẹ̀ lọ ní òǹgàn ò pẹkọrọ lórí ọ̀rọ̀ yìí, ó lọ sàn án náà ni. Wọ́n ní Peter Obi ló sọ bẹ́ẹ̀ o. Owó àwọn ọmọ Nàìjíríà tó ń sanwó orí ní owó yìí, wọ́n sì lẹ́tọ̀ọ́ láti mọ iye tí àwọn ọkọ̀ bàálù ìbádé. Ó tilẹ̀ jẹ́ pé ìjọba ń pa gúlọ́gúlọ́ sápamọ́ sẹ́yìn kankan ní tẹ́lẹ̀, ṣùgbọ́n iléeṣẹ́ Chinese ti ran àwọn ọmọ Nàìjíríà lọ́wọ́ láti tú àṣírí pé wọ́n ti pàpàrà ọkọ̀ bàálù náà. Bó tilẹ̀ jẹ́ pé iṣẹ́ ìwádìí sọ iye tí irú ọkọ̀ bàálù náà tó tó lọ́jà, ṣùgbọ́n Peter Obi nínú ọ̀rọ̀ rẹ̀ sọ pé ó lẹ́tọ̀ọ́ kí ìjọba Tinubu sọ iye tí wọ́n rà, nítorí wọ́n ní bí ẹja bá sọ lálẹ́ odò, àmọ́ iye tó jẹ́, àmọ́ ìwọ̀n rẹ̀. Bẹ́ẹ̀ náà ló fi kún, ó ní àwọn ọmọ Nàìjíríà lẹ́tọ̀ọ́ láti mọ̀ ṣé tuntun ni wọ́n rà bí àlòkù. Wọ́n ní ṣé tuntun lẹ́ra àbí àlòkù presidential jet, kó mọ́ lọ́wọ́ pé tòkunbọ̀ náà rà ó dà. Wọ́n ní bẹ́ẹ̀ náà ní Peter Obi nínú ọ̀rọ̀ rẹ̀ sọ pé ó lẹ́tọ̀ọ́ kí ìjọba Tinubu sọ iye tí wọ́n rà á àti pé ṣé tuntun ni àbí àlòkù. Bẹ́ẹ̀ náà ló tún ní ó yẹ kí wọ́n sọ fáwọn aráàlú bóyá wọ́n ti ta ọkọ̀ bàálù méjì tán ló ń ṣèṣúkè tán sọ wípé ọjọ́ ti lọ lórí rẹ̀, pé ṣé wọ́n ti tà á, èlò wá ni wọ́n tà á. Ó wá ní kò sáwó kan láwẹ̀wà, pé ìjọba ní láti jẹ́ olóòótọ́ àti olódodo sí aráàlú. Ó ní kò ní bójúmu kí àwọn ọmọ Nàìjíríà tún wá máa gbọ́ lẹ́yìn ọ̀rẹ́yìn wípé iye báyìí ni wọ́n ra ọkọ̀ bàálù yìí tíjọba ò sì fẹ́nu ara wọn sọ fún wọn. Ṣe mọ̀ pé àwọn ọmọ Nàìjíríà, wọ́n ní túlétúlé tọ́ bòkú lójú ni, àbí ìtumọ̀ rẹ̀ kọ́? Wọ́n ní gbogbo ọ̀nà náà máa gbà mọ àṣírí ìjọba, pé kí ìjọba tètè lánú kan sọ òdodo ọ̀rọ̀ báyìí o, wípé eléyìí ni yóò jẹ́ kí àwọn ọmọ Nàìjíríà kan nífẹ̀ẹ́ ìjọba wọn, wípé à ìjọba ń sòótọ́ ọ̀rọ̀. Ṣùgbọ́n bí ò bá lọ rí bẹ́ẹ̀, wọ́n ní ààrẹ Tinubu ń bara wọn lójú jẹ́ ni. Ẹ má bínú, mo tún ìjókòó jò ní. Ó dá ní báyìí, àkórí ìròyìn eléyìí láàfin kásẹ̀ gbogbo abala àkórí ìròyìn lẹ́ẹ̀ níbi tá a ti gbọ́ pé ẹgbẹ́ òṣèlú PDP ti second motion pé kí Goodluck Jonathan gbégbá ìdìbò lòdì sí ààrẹ Tinubu ní 2027. Sẹ́yìn náà fọwọ́ sí? Wọ́n ní gbogbo àwọn àgbà ilẹ̀ Haúsá náà ti fọwọ́ sí báyìí o. Ṣùgbọ́n ẹgbẹ́ òṣèlú OPC, OPC kọ́, ẹgbẹ́ òṣèlú APC, ó fẹ́ jọra wọn, O àti A. Wọ́n ní ẹgbẹ́ òṣèlú APC ti wá dá wọn lóhùn. Àwọn ruling party, wọ́n ti sọ tinú wọn. Gbogbo ẹ̀ náà láàbùn gbọ́ nínú ìròyìn lónìí o. Pápápá, ẹ̀jẹ̀ wa sáré dé abala tàwọn comment section ń táwọn èèyàn wa ń sọ nílé ẹ̀yìn gangan tí ẹ fààyè gbà wá ń tẹ̀ ń sọ. A fẹ́ mú àwọn ọ̀rọ̀ yín wá sórí afẹ́fẹ́ báyìí níkọ̀ọ̀kan èjèèjì. Ẹja lọ́nlẹ̀, ẹ ya kó lọ́nlẹ̀ kó dowó. Ó dà nínú abala comment section náà la wà yìí o. Eléyìí tá a kọ́kọ́ mọ́ mú gbọ́ ń bẹ̀ lónìí, ó ní tí ìyá wa kan, Stella Ọ̀dẹ́lẹ̀ 5734, wọ́n ní gbogbo ibi tí Ìgbòho bá ti lọ ni wọ́n ti fẹ́ operate kí Ìgbòho lè wá síbẹ̀ láti bá wọn jà. Àwọn rò bí àwọn gbọ́n, wọn wá ń wá Ìgbòho káàkiri, wọ́n waste time ara wọn ni tí wọ́n bá padà lẹ́yìn Ìgbòho. Ah, read more, wọn ò expand díẹ̀, ṣùgbọ́n ibi tá a kàdé náà ó lápẹẹrẹ. Wọ́n ti sọ wípé wọ́n ń jọ bẹ́ẹ̀ ni pé wọ́n ń tọpasẹ̀ Ìgbòho ni. Ẹ mọ̀ nígbà téèyàn bá ń tọ poro ẹ mọ́, poro ẹ mọ́ máa ń mọ́. Wọ́n ń wá, wọ́n ní ẹni bá wò sẹ́jú akàn yóò pẹ́ létí omi. Òun lọ̀rọ̀ wọn, torí pé Ìgbòho ti lọ mẹ́kọ́ náà bá nìkan lọ dá wàhálà alẹ́ mẹ́kọ́. Ó dá ọ̀tá ní ọmọ tẹ̀lé ànípẹ́ lórí eléyìí lónìí. Ajayi Joseph, wọ́n ní Mr Bobby, ẹ jọ̀wọ́, àwọn ilé ìfowópamọ́sí báńkì Nàìjíríà kì í kówó sínú ẹ̀rọ ọ̀pọ̀wó oògùn owó náà ṣe ni ẹ̀rọ ATM ni wọ́n pọ̀ owó, ẹ̀rọ oògùn owó wọn nù. Wọ́n ní báńkì Nàìjíríà not loading money. Agbọ́ ẹ tún sọ léèbó, àgbọ̀ ń tẹ́ sọ Yorùbá. Wọ́n ní they will sell it to people operating POS so that banks will make more gain. Ṣe ẹ tún rí ọ̀nà tó tún gbà? Mo ti sọ tẹ́lẹ̀ pé báńkì Nàìjíríà, wọ́n kàn ń resume service, wọ́n close lọ́sàn-án ni, wọ́n níṣẹ́ kankan tó ń ṣe. Báńkì Nàìjíríà, mo ti rí tí wọ́n ti máa ń halẹ̀ mọ́ customer tó ti ní lẹ́nu ọ̀rọ̀. Báńkì Nàìjíríà mo ti rí yẹn. Báńkì Nàìjíríà mo ti rí wípé wọ́n máa ń fọwọ́ halẹ̀ fún customer. Kò ní nǹkan kan tó ń ṣe, kò níṣẹ́ kan tó ń ṣe, wọ́n kàn ń gbowó lọ́wọ́ yín ni, wọ́n kàn ń gba charges, charges. Ọ̀nà tí wọ́n tún wá máa fi kí ló wà nù kan kó ATM? Kí ló wà ń bẹ̀? Ẹ lọ gbowó l'ATM, bóyá transfer náà síbẹ̀ kẹ́ ẹ mọ́ ṣe. Ṣùgbọ́n gbogbo ẹni tó bá ní ìdí cash ńkọ́? Wọn tún wá kó sínú ATM mọ́. Ẹ̀yin náà lẹ́ni kan mọ́ wá sórí counter wá gba cash mọ́. Apariwo yìí ó apariwo tó ẹ̀ Ó dáa, Ọlọ́run ó jìyàn gbọ́. Bẹ́ẹ̀ náà ni Kudirat Ọláníyàn 9901, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, kò sí méní kò sí méjì o, kó di 50-50 ní Yorùbá Nation, no going back, now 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 now, well done Bobby. Èmi náà bá dán lóhùn, mo ní ó dáa, kì í ṣe 50-50 o, ṣùgbọ́n 100% ní fún àwa ọmọ Yorùbá, no going back. Ṣùgbọ́n intention wa nǹkan kan náà ní, bó tiẹ̀ jẹ́ pé àkọọ́lẹ̀ wa yàtọ̀ síra, intention wa no going back náà ni ó ká ọ̀rọ̀ wa ńlẹ̀. Bẹ́ẹ̀ náà ni user B33, wọ́n ní kò sí ẹnì kankan tá a fẹ́ ké sí mọ́. Wọ́n ní ẹ jẹ́ kí àwa Yorùbá máa lo gbogbo agbára wa, ṣé wọ́n lè ṣe lábẹ́nú ẹ̀, ṣe wọ́n lọ́sàn-án kọ, ṣé wọ́n lè ṣe lábẹ́nú tí kò ní sí ìròyìn irú ẹ̀ lórí afẹ́fẹ́ mọ́, finished. Ó ká bàbá yìí lára. Wọ́n ní kí ni wọ́n ní káyé pariwo mọ́. Wọ́n ní kí Yorùbá náà rèé dira, ká mọ́ ṣe wọ́n bọ́sẹ̀ ṣe é sojú, bọ́sẹ̀ ń ṣe wá ní ká ṣe wọ́n. Torí oúnjẹ bí ẹni pé wọ́n fẹ́ mọ́ fi àbàrà kékeré gba ńlá. Ẹ mọ̀ pé tí ọmọ ìyá méjì bá ń jà, tí ẹ àbúrò bá kọ́kọ́ lu ẹ̀gbọ́n, ìgbà tí ẹ̀gbọ́n bá fi dá tiẹ̀ padà báyìí, yóò rorò, ọwọ́ rẹ̀ ó lè lára àbúrò ni, yóò ké yáhùn tí ó sá lọ sọ́dọ̀ ìyá ẹ. Bó bá ti wá lọ jẹ́ last born, kí ẹ̀gbọ́n náà yá mọ́ retí ìyà lójú páálí ni, torí last born ni wọ́n jèrè ìyájú. Ó dá o. Bẹ́ẹ̀ náà ni Beatrice Ọládìpọ̀, Beatrice Ọládìpọ̀, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, IGP sọ pé Nàìjíríà ò tí ì ripe láti ní state police. Fún ìdí èyí, IGP Ẹgbẹ́tókun kò tí ì ripe Lókòójà tẹ́nà rẹ̀. Wọ́n ní kan lè dànù náà sọ òun o. Bàbá wa àbí ìyá wa Beatrice, wọ́n ní IGP ò tí ì ripe tó, nídìí èyí kó wọ́n lọ. Wọ́n wá kí wa, wọ́n ní ẹ kú ètò. Ìyá wa Mọ́rọ́hun Adébọ̀, àwọn náà ní ká sùn láyọ̀. Àwọn tí ń dágbére wà nù pé àwọn fẹ́ rè sùn. Ilé táwọn fi kásẹ̀ gbogbo abala comment section lẹ̀, ó ní ti ìyá wa Florence Beauty, wọ́n ní ọ̀gbẹ́ni, a ní ilé epo ní Èkó, ẹ mọ̀ fún wa lépo, ẹ mọ̀ fáwọn èèyàn lépo, ṣùgbọ́n láti oṣù 3, ṣé ìran ìyá wa kó wa gbépo, ṣùgbọ́n láti oṣù 3 ò rí epo rà. Ilé epo tí ò rí epo rà, ṣé èèyàn mọ̀ wà lódò kó tún mọ̀ pòǹgbẹ omi? Wọ́n ní ọ̀wọ́n gógó là ń ta epo fún àwọn independent. Epo NNPC àti Mobil, wọ́n ní àwa pọ̀ ju ti àwọn independent lọ. Bí wọ́n ṣe ń ta epo fún independent, ó wọ́n ju ti NNPC lọ. Mobil àti Oando, ẹ bá wa pariwo síta o. Ẹ jẹ́ pé Yorùbá yín gan, Yorùbá Oando ni, Yorùbá Mobil lẹ́kọ́ bí olóòbó ni ìyá wa yìí, Florence Beauty, eléèbó ni wọ́n kàn ságídí kọ Yorùbá ni, ṣùgbọ́n a ní kudos fún yín, a ṣe kudos fún yín, a rí nínú èbó Oando. Wọn ò fi ń ṣe ẹ̀yẹ́ o, àti báyìí pariwo rẹ̀ ta o, ṣùgbọ́n èmi ò rò pé NNPC lè tí wọ́n fi ń gbọ́ o. NNPC kí ni? Ìjọba Tinubu náà sì rèé, wọ́n ti rí France, wọ́n ti ń gbádùn ọkọ̀ bàálù tàn sẹ́ra. Ó dá aláìdènà pẹnu láìbókò lọlé olóró. Ẹjẹ́ àwọnú agbami ìròyìn lọ ní tààràtààrà báyìí. Ẹ bá yọ ẹjọ́, ẹ bá wa pín kó kálé kó kákó, ẹ wá nǹkan fìdílé. Mo fẹ́ kẹ́ ẹ jókòó bí ọba, kẹ́ ẹ wá wá nǹkan olómi tútù, kẹ́ ẹ mọ̀ fi rẹ̀ ń gbẹ́ ń tọjọ́ bí ẹni pé sọ́mà yìí ti ń gbóná báyìí o. Ṣùgbọ́n bá ti ń gbóná lọ báyìí náà, òpin ẹ̀ ń bọ̀ nù, òtútù ó tó bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ náà ni kẹ́ ẹ wá wá nǹkan panu, kẹ́ ẹ mọ̀ fi sọ̀rọ̀ àjìjà rẹ̀. Gbogbo ń tẹ́ ẹ bá ní nípanu, ẹ mọ̀ rèé fi odidi chicken ṣe ìpanu. Wọ́n ń fẹjọ́ yín sùn ní ẹ̀yìn bá lé ilé o. Wọ́n lódidi chicken kan lẹ́ fi ń panu nínú ètò. Wọ́n ní ìwọ náà ní Bobby, ìwọ náà ní a sì máa gbádùn ròyìn rẹ. Wọ́n láwọn máa tún wò lẹ́ẹ̀mejì ẹ̀mẹ́ta nítorí ẹ̀ làwọn ṣe ń jodidi chicken, pé pọ́n bá ti wò tán, tí síkì ò bá ti tàn wájú àwọn, àwọn ò tún rí wáìnì ẹ̀, àwọn ò tún tún wò. Wọn ò parọ́ o, wọ́n ṣe fi ránṣẹ́ sí mi nù o. Mo ní ó dáa o, ẹ mọ́ gbánú ara yín lọ, adùn ni yóò gbẹ̀yìn o. Ìròyìn àkọ́kọ́ ẹ ti bá pín, ẹ ṣeun ṣeun, yóò dáa fún yín, wọn ní fi re yín ṣàpélé o, lágbára Ọlọ́run Èdùmàrè. Ìròyìn àkọ́kọ́ tá a kọ́kọ́ mẹ́nubà, ẹ jẹ́ àkọ́kọ́ mẹ́nubà táwọn oníṣẹ̀ṣe o. Ètò orí àná òde yìí ni wọ́n sọdún wọn o. Wọ́n wá pàṣàmọ̀, wọ́n kìlọ̀ o. Wọ́n ní gbogbo agbára àwọn oníṣẹ̀ṣe la máa fi bá ọba tí kò bá fi ààyè gba ìṣẹ̀ṣe jà láti lè kúrò lórí ìtẹ́. Wọn láwọn ò lè kúrò tefetefe nítorí ìṣẹ̀ṣe lágbà. Wọ́n ní àkórí àjọ̀dún ìṣẹ̀ṣe ti ọdún 2024 tó wáyé nílùú Òṣogbo nípínlẹ̀ Ọ̀ṣun, àjọṣepọ̀ láàrin ipò ọba àti ìṣẹ̀ṣe òrìṣà. Wọ́n ní wọ́n lè yà wọ́n.
Wọ́n ní two and four ní wọ́n náà géra wọn. Wọ́n ní kò sẹ́ni tó lè yà wọ́n. Wọ́n ní àkórí yìí ló mú onírúurú ọ̀rọ̀ jáde sí àwọn ọba tí kò ná ní ìṣẹ̀ṣe àti àṣà ilẹ̀ Yorùbá, tó sì ń tẹnu àbùkù lu àwọn òrìṣàdá. Ọba Adékúnlé Oyèlúdé Màkàmà Olówù tí Òwu Kúta ti sọ fún àwọn oníṣẹ̀ṣe wípé kí wọ́n má ṣe dára wọn láàmú rárá lórí ọ̀rọ̀ ọba tó ń bú àwọn oníṣẹ̀ṣe tàbí tí kò ka ìṣẹ̀ṣe sí. Ọba àwo ni wọn dárúkọ rẹ̀, ṣùgbọ́n ó ní. Wọ́n ní ọba Adékúnlé Oyèlúdé Màkàmà tún fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé kí gómìnà Adémọ́lá Adélékè kó gbé ìgbésẹ̀ lórí àwọn ọba tó ń bú àwọn oníṣẹ̀ṣe láti kì í nílọ̀. Wọ́n ní kọ́kọ́ kì í lọ̀ náà kó má bàa pàdánù ipò rẹ̀, torí pé ọba jẹ́ òrìṣà àti pé ọba kò gbọ́dọ̀ gbé ẹ̀sìn kankan lórí rárá tàbí máa bú àwọn ẹlẹ́sìn kan. Ó wà ní ìwé òfin gan-an. Mi ò mọ̀dí tí ọ̀gbẹ́ni ṣe ń wò ó dà pé wọ́n ti ń dún kùkù lájà mọ́ ọ̀gbẹ́ni náà o. Mo gbọ́ wípé wọ́n láyé àwọn ọba iná ọba tí ń tutọ́ sókè, tí wọ́n fojú gbà yìí, tí wọ́n sọ̀rọ̀ sí àwọn olórìṣà, tí wọ́n sọ̀rọ̀ sí àwọn oníṣẹ̀ṣe, wọ́n lòun náà ní candidate. A gbọ́ wọ́n fẹ̀sùn kàn wọ́n wípé wọ́n ní candidate tó fẹ́ gbé lẹ̀ fún gómìnà lọ́sùn, tó sì jẹ́ pé àwọn Fúlàní náà ní ṣagbátẹrù ẹ̀, ní pọ́ǹpù owó bẹ̀. Ẹ̀rín yín ń pa mí torí ẹ̀lẹ́rú ṣe ń ba oníjó tí ń kàn jó kiri, ń kàn jó kiri. Ṣé yóò lóun ò gbọ́? Yóò lóun ò gbọ́ láti jọ yìí bó ṣe ń tẹnu bá ìṣẹ̀ṣe tó fẹ́ dájẹ́ sílẹ̀. Bí ó bá tiẹ̀ gbọ́ gbogbo nǹkan, kò gbólé tí akígbe mọ́rù rẹ̀ sọ wípé ó ní ọba ní kàn lọ pààyàn, pé ó ní ọba ní kàn lọ pa àwọn kan, kò gbọ́ gbogbo yẹn. Ó dá wọ́n ní Olúṣèyí Àtàndá, ẹni tó jẹ́ ààrẹ fún ẹgbẹ́ oníṣẹ̀ṣe nípínlẹ̀ Ọ̀ṣun, ti sọ wípé ọba tí kò bá fi ààyè gba àwọn oníṣẹ̀ṣe nílùú rẹ̀ tàbí ìpínlẹ̀ Ọ̀ṣun, gbogbo agbára àwọn oníṣẹ̀ṣe ni àwọn máa fi bàjà láti fi orí ìtẹ́ rẹ̀ sílẹ̀. Ṣùgbọ́n kì í sòní kì í sàná lolúwo ló ti challenge yín. Ń jọ bí ẹni pé àwọn oníṣẹ̀ṣe wọ́n ṣe jí báyìí ni wọ́n dúró de kàn sọdún tán, torí ó challenge yín gan ni o. Ẹ̀yin gangan ní dojúkọ. Lóun kórìíra yín, ó lóun ò nífẹ̀ẹ́ yín, ó lóun ò fẹ́ rí mí yín láàtàn. Ìmí ẹ̀mọ́ bá ṣe ga nǹkan àdánù ni, ó kúrò lára n tí ò wúlò lára ni. Torí ẹ̀ lèèyàn ṣe lọ dànù òun tó wá níbi tẹ́ ẹ dà sí yẹn. Bó ṣe jẹ́ nǹkan àdánù tó tẹ́ ẹ ti dà kúrò lára tí ò wúlò mọ́, ó níbi tẹ́ ẹ dà sí yẹn gan lòun ò fẹ́ rí mẹ́. Kẹ́ ẹ bá mọ ìtumọ̀ bó ṣe kórìíra ẹ̀yin oníṣẹ̀ṣe. Títí ẹ̀yin mọ̀ ń fọgbọ́n àrékérekè fa àwọn kìrìsìtẹ́nì mọ́ra díẹ̀díẹ̀, ṣùgbọ́n àwọn méjèèjì ló èyí àti oníṣẹ̀ṣe àti kìrìsìtẹ́nì. Tí gómìnà sì ń wòran níbi tí ọba ti ń pe ìpè kórìíra ọba tó jẹ́ pé wọ́n ó jẹ́ ó ba lórí ohun gbogbo, lóun ò ba lórí òrìṣà, oníkòsí tó kàn pẹ̀lú oníṣẹ̀ṣe, ó lóun kórìíra wọn with passion. Ọlọ́run tó sì ṣẹ̀dá ẹ̀ gan, Ọlọ́run tó ba lórí gbogbo ọba lórí gbogbo ayé, kò kórìíra èèyàn kankan. Ó sì wà ní ìwé àlùkùránì rẹ̀ o pé àlùkùránì tiẹ̀ yàtọ̀. Ọlọ́run nífẹ̀ẹ́ gbogbo èèyàn, ó dá gbogbo èèyàn. Ọlọ́run sì ló ní ìdájọ́, ṣùgbọ́n òun fẹ́ máa dájọ́ báyìí. Ẹ bá ń sá sílé agbára ká gbọ́rọ̀ ẹnu rẹ̀ àti láàní lo fọ́nrán rẹ̀ mọ́ lórí bí, ṣùgbọ́n ọ̀rọ̀ tún kan ni ẹ bá sá sí.
Irọ́ pọ̀ fáwọn olórí ìsà ẹlẹ́bọ yẹn o. Tọ́ya bá ń bẹ láyé níní, máa gbẹ́sẹ̀ lé. Ọya òrìṣà, Ọya tó jó òòṣà Ọ̀ṣun náà, òrìṣà Ọ̀ṣun yẹn, Ọ̀ṣun jẹ́ ju èmi lọ. Èmi ọmọ bọ Ọ̀ṣun obìnrin ọba àlú ṣe é ṣe làákàyè. Àwọn tí ń bọ òrìṣà yẹn ṣe é ṣe làákàyè. Wọ́n sọ pé àwọn pọ́n ọba lé làwọn fi ń pe ọba ní aláṣẹ ìkejì òrìṣà. Èèyàn sì lòrìṣà, ọwọ́ àpò odidi ọba ní aláṣẹ igbákejì èèyàn. Tó ọba ti gba ọba, ipò ọba ó ti gbà yọ. Wọ́n lè wà, wọ́n lè wọ́dọ̀ mi ǹsán bí ọmọ ṣe tiẹ̀, ṣùgbọ́n ọba ti dọ́dọ̀ mi tó sọ́n pọ̀ òrìṣà yẹn ní ọ̀ gbọ́dọ̀ bọ́, ǹsì gbọ́dọ̀ gbọ́ yùn bí. With a passion, hatred. Wọ́n yẹ sọ pé èèyàn hate nǹkan, but I'm telling you, hatred. I hate idol and deity worshiping with a passion. I don't have nothing. Ọba tó bá lóun bọ̀ òrìṣà, tó bá lóun ọ̀fẹ́ bá mi ṣe, mí ìfẹ́ bá ṣe. Mi ì látàn o, kí tàn mí má bàa fàya. I don't do it.
Ọba tí bá ń bọ òrìṣà, mi ń fẹ́ owó lọ́dọ̀ ẹ, mi ń fẹ́ anything lọ́dọ̀ ẹ, mi ń fẹ́ nǹkan kan gbà lọ́dọ̀ ẹ. I don't need nothing from you. Ìjọ ọba tó gbọ́n kó padà wá. O ò tí ì gbọ́n. Ọba tí ń bọ òrìṣà ò tí ì gbọ́n. Kí ló kọ tó ń jẹ́ òǹjọba? Táwa níjọba? Ọlọ́run ń jọba, wọ́n gbó kọ Ọlọ́run sára ẹ̀. Ọwá ló tún ń bọ òrìṣà. Ayé ẹ bàjẹ́ nù. Mo ń gbọ́ táwọn kan sọ mọ́ ẹ olúwo ẹ kò jẹ́ káwọn kan ṣé mo wálé rẹ kí n di ọlọ́kùn lọ́rùn. Mo ń sọ nǹkan tèmi ọ̀fẹ́, mo ń sọ nǹkan tí mo kórìíra. Ọmọ ìlú mi kọ́mọ tí bàbá rẹ̀ tó bá jọ́ ọmọ olúwo, ọmọ tí bàbá rẹ̀ kórìíra ò ní ṣe. Odùduwà ò bọ òrìṣà. Èmi náà ò sì bá Odùduwà kọ́ ẹ̀ ń bá òrìṣà lọ́wọ́ Odùduwà. Òrìṣà ọ̀bọ Bàtálá òun ni wọ́n jọ dúró yé ni, nítorí ẹnìkan tẹ́ sọ nítorí Odùduwà ló ọmọ ọmọ ni Ṣàngó jẹ́ sódùduwà, ọmọ ọmọ àwọn Ògún. Kò sógun láyé ń gbọ́ Odùduwà wà láyé kò mọ́ rí. Àwọn ẹ̀yìn ọmọ eke ni wọ́n. Ọbàtálá Oòduà bá du ọba ni wọ́n jọ du ọba ńgbà kan náà. Nítorí ẹ̀ lọ́bàtálá ò fi rí ọba jẹ. Wọ́n jọ du ọba nífẹ̀ẹ́ nígbà kan náà ni, wọ́n jọ wà nígbà kan náà ni, wọ́n sì jọ du ọba ni. Bẹ́ẹ̀ bá sì rẹ̀ ń tọ́ bá yàn du ọba, wọn èyí fẹ́ gbà ń tòótọ́. Ìran abọ̀rìṣà nu, ọba àwọn olórìṣà ni. Ebe gbọ́ Ọbàtálá ọba àwọn olórìṣà lòun, àwọn tí wọ́n máa ń bọ̀rìṣà. Ebe ráwọn tí wọ́n ń pera wọn ní ọba òrìṣà, ọba ògbóni, ọba kìnnì kan, gbogbo wọn lọ́ba wù. Àwọn náà mọ̀ lọ dádé. Ọba ìlú wo lọ jẹ tó fi ń dádé sẹ́yìn wọn? Ẹ mọ̀ rí wọn tí wọ́n ní ọba ògbóni ọ̀ ń dádé. Ṣé ìwọ ni ọba ọjọ́ba ìlú? Sáwọn ni ẹ ń ba àṣà jẹ́ àbẹ́yìn? Ṣé ọba olórìṣà, ṣé ọba ìlú wo lọ jẹ? Tó ọba ti jọba ìlú èyí sọba èyí tí ẹ gbọ́dọ̀ rọba ọba kan. Tó ọba sọba, tó ọba ń gbọ́dọ̀ rí ọ wájú mi. Nbo ní ta ní jọba ọba olóṣùgbò, ọba oníkinní kan àyàn ga àwọn tó ń la yìí. Níbo níwájú ta ni? Ọba àwọn ọba ló fèmí jọba, kì í ṣe pé kínní.
Ó náà lẹ́rí yẹn, ó ń jọ bí ẹni pé àwọn oníṣẹ̀ṣe ti wá dìde báyìí pé àwọn fẹ́ ṣẹ̀tọ́ gbogbo oríṣiríṣi ọ̀rọ̀ kò bá kúngbé tó ń tẹnu ará bí ìjáde, àwọn fẹ́ wá dá lóhùn báyìí. Ó náà ti pe ṣonṣo, yóò sì rí ṣonṣo. Ó ti ní kí àwọn oníṣẹ̀ṣe nìṣó kan fò wípé òun fẹ́ mọ ibi tí agbára yín wà. Nígbà tẹ́yìn náà sì ti lẹ́ẹ̀fì hàn, àwọn èèyàn mọ̀ retí torí ẹ̀yin náà àwọn kan wọ́n ń bà yín lójú jẹ́. Àwọn èèyàn ti sọ pé àwọn ò tiẹ̀ gbàgbọ́ ní oníṣẹ̀ṣe mọ́, pé ṣé àwọn tá a fẹ́ nígbàgbọ́ náà rí pé ìṣẹ̀ṣe, pé oníṣẹ̀ṣe mélòó ló fọwọ́ sí Yorùbá Nation? Bẹ́ẹ̀ ti tẹ̀lé olóṣèlú lọ. Ẹ má jẹ́ kí olúwo yìí, ẹ má jẹ́ kí Ràṣídì jèrè ọ̀rọ̀ lára yín o, torí ó ń jọ bí ẹni pé olóṣèlú lẹ́yìn náà tó pẹ̀lú báyìí, torí bá a ṣe ń pariwo Yorùbá Nation tó, ọ̀pọ̀lọpọ̀ yín àrí yín bẹ̀ bí tówó bá wà lẹ́ ń lọ. Ṣùgbọ́n ẹ̀yin náà ti sọ̀rọ̀ jáde báyìí, a sì ti bá yín fi gbohùngbohùn gbé amplify àti bá yín amplify. Àwọn dúró de ń tẹ́ fẹ́ ṣe àbí ṣóńṣó méjì kò gbọ́dọ̀ jà, kò gbọ́dọ̀ fojú kojú. Ṣùgbọ́n níwò iná láti gbọ́ wípé wọ́n mọ̀ sọdún eégún o, tí ò sì sí nǹkan kan tó ṣẹlẹ̀ o. Wọ́n sọdún eégún, wọ́n ṣe bó ṣe wù wọ́n, wọ́n ti ẹ̀ jó yíká gbogbo ìlú ni, tán sì ṣe tó lárinrin. Ẹja sáré fi fọ́nrán ẹ̀ hàn yín. Àwọn náà lẹ̀ ń wò yẹn o, tí wọ́n ra ń sọdún wọn, tí wọ́n ń jó, tí wọ́n ń yọ̀, ẹsẹ̀ ògbèrò ní wò ó. In fact, nígbà tí mo rí kinní, mo ní, à ṣé ìwò tán ní mùsùlùmí ni gbogbo wọn náà rèé? Egungun àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ pọ̀ ń wo. Ṣé èèyàn kan ní ó kò kó èrò kékeré kan tí ó kójọ tí ó lóun mọ fẹ́ mọ fẹsẹ̀ lálẹ̀ fáwọn eléyìí báyìí? Àbẹ́ẹ̀rí gbà tí mufti tó kó àwọn ọmọléèké rẹ̀ ta, ó lọ háyà àwọn gan, kì í sáwọn ọmọ òwò nìkan. Mélòó ni wọ́n tí èèyàn wà mọ́ fẹsẹ̀ lálẹ̀ fáwọn oníṣẹ̀ṣe, àwọn ẹlẹ́sìn àbáláyé tó jẹ́ wípé àwọn aborigine nù? Tẹ́ bá ń gbọ́ aboriginals, ẹ lè fi hàn ṣeré lọ Australia, ẹ lè fi hàn ṣeré ní India, ẹ ní American Latin, ẹ lè fi hàn ṣeré ní gbogbo orílẹ̀-èdè àgbáyé. Ẹni tó tẹ̀lùdó àwọn onílùú gangan nìyẹn. Kì í ṣe èèyàn kan tí ó wà ní àtọ̀húnrìnwá, òun gbẹ́sìn àtọ̀húnrìnwá sórí pé yóò wà mọ́ fi dalẹ̀ láàmú. Irọ́, kẹlẹ́sìn oníkálukú ṣe tiẹ̀ ni. Ẹlẹ́sìn àtọ̀húnrìnwá kó ṣe tiẹ̀, kí ẹlẹ́sìn àbáláyé náà. Ẹlẹ́sìn àbáláyé ò sì fìgbà kankan lé ẹlẹ́sìn àtọ̀húnrìnwá. Ẹlẹ́sìn tó wá gan látòkèèrè, àwọn gan náà wá ń lé ẹlẹ́sìn àbáláyé. Ṣùgbọ́n àǹfààní rèé láti jẹ́ kí ẹ̀yin tẹ́ ẹ̀ mọ Ìwó, tẹ́ ẹ̀ déwò rí, kẹ́ ẹ̀ lè rí o wípé gbogbo ìhàlẹ̀ tí Rashidi tó ń ha mọ́lẹ̀ Pé ó kàn orí ètè lásán ni, kò sí nǹkan kan tí ó ṣe. Òun ò ṣe jáde ní ìsìn kó ní káwọn olú àwọn ẹlẹ́sìn kìíní mọ̀ sí tiẹ̀. Nígbà tí ò sì ti jáde, ó náà sọnù ọ̀rọ̀ rẹ̀ wípé tán bá ti gún òun tán dọ̀dọ̀ òun ẹ̀hẹ́n tá à ń sọ nìyẹn. Kí wàá lòun fojoojúmọ́ tó fi ń lòun kórìíra wọn sí, táwọn ò sì fìgbà kan jáde tán sọ pé àwọn làwọn kórìíra rẹ̀, wọ́n ń rí ọ gẹ́gẹ́ bí ọba kó tó di pé o wọ́ra rẹ̀ ńlẹ̀. Àní gbogbo ọ̀rọ̀ tí Lára Rasidi ń sọ, àní ọmọ sọ kó represent ara rẹ̀, mọ́ tẹnu béèyàn kan kó o lè fagídí mú yàn kan pé kinní rẹ̀ bọ́ bá sì gbà ọ́ láàyè. Gbogbo eléyìí tó ń dọ́gbọ́n ṣe yìí, ó fẹ́ fagídí mú gbogbo èèyàn wọnú ẹ̀sìn tí wọ́n ń ṣe ni. Ìran kan ló fi ń sọ̀rọ̀, ó kàn lórí ọ̀fẹ́ rẹ̀ ní òfin ò fààyè gbà ọ́ láti ṣe bó ṣe wù ọ́. Bófin bá fààyè gbà ọ́ ni tàbí tó lágbára kan tó lè fi fagídí tìpátìkúùkù tó gún nígbà tó ti lóò ètì èèyàn kan pé o kórìíra rẹ̀ láì sì ṣepọ́n gún ọ, torí wọ́n ń ṣẹ̀sìn wọn, torí wọ́n ń bọ̀rìṣà, kí ló kàn ń bẹ̀? Ọ̀tọ̀ ń tiẹ̀, ìwọ náà ti bọ́n bọ́rí, ó sì ló ti mọ lójú ọ̀nà míì máa lọ. Ọjọ́ tí Ọlọ́run tó Ọlọ́run ló mú ọ kú mẹ́, ọjọ́ tọ́lọ́run bá tó bá yá Ọlọ́run láti mú àwọn tìǹ náà kú mbẹ́, àbí tá ń fà wọ́ kúrò ńbẹ̀, tá ń fà ọ́ kúrò nù kìíní, ó sá ti mọ́ gbẹ́bọ nígbà tó kọ́kọ́ dórí oyè, ta ló wá fà ọ́ kúrò ńbẹ̀? Ẹbọ́ Ọlọ́run ló fà ọ́ kúrò ńbẹ̀, ó sì ń lọ́wọ́ agbára fọlọ́run lẹ̀ kó fà àwọn aráabí náà kúrò ńbẹ̀. Ẹ kú ọdún jẹ́ jàre, yóò dáa fún gbogbo wa, òkú ń kálukú sí tiẹ̀, ká sì fìfẹ́ bára wa lò bó ṣe wà nínú àkọọ́lẹ̀ òfin nù.
Èèyàn kan ò tó dí èèyàn kan lọ́wọ́, wọ́n kàn halẹ̀ ní ó ń ṣiṣẹ́ owó tó gbà ní. Èèyàn kan ò tó dí èèyàn kan lọ́wọ́, kò sípò tó lè wà. Nígbà tí olórí ìlú gan tó jẹ́ ààrẹ tí ò sọ pé kí àwọn oníṣẹ̀ṣe mọ̀ sí inú òfin olówó àti ìwọ tó pera rẹ̀ ní emir, inú òfin olówó tó ní kó níṣẹ̀ṣe mọ̀ sí tí ìbí bàbá ńlá bàbá kú emir ń dáa tí ó dìde tí ó ní kó níṣẹ̀ṣe mọ̀ sí. Wọ́n kàn kú káwọn Yorùbá ṣe kí ni, kọ́ mọ́ dìde, kọ́ mọ́ gé ìrèké fáwọn ará bíi. Gbogbo ẹni tó bá ti gbàbọ̀dé fún ọ̀ràn Yorùbá, ẹ mọ́ gé ìrèké ẹ mọ́ tó mọ́ rèké. Ó mọ̀ sí o, ó mọ̀ sí o. N ó sọ̀túnmọ̀ rèké fún yín lọ́la. Ẹ ń bá mọ̀, ẹ bá ń kọ́ sábẹ́ ẹ̀kọ́ mẹ́sẹ̀ sàn. Yorùbá ní ẹbí kọ́ ọmọ gé ìrèké jẹ fún wọn. Ó ládùn ó lóyin, ó ládùn ó lóyin. Ẹ jẹ́ á mú ìròyìn ní ìpọ̀n ìròyìn táwa máa lọ nú rẹ̀ tààràtààrà. Ẹ jẹ́ á padà sínú politics ní Nàìjíríà. Ó ló ní ṣe pẹ̀lú àjọ NNPC tí wọ́n ti fi léde òótọ́ sọ wípé àwọn ò ní pé refinery Port kò ní ready mọ́ ní August o. Wọ́n kàn ń sún ọjọ́, wọ́n ń sún ọjọ́, wọ́n ń postpone ni láì ṣàfiṣe. Ṣùgbọ́n báyìí wọ́n tún ti mú ọjọ́ míì, wọ́n ní yóò ready títí inú oṣù kẹsàn-án, wọ́n tún fi oṣù kan lé. Wọ́n nígbà náà ní license rẹ̀ ó ready. License kí tún ni refinery Port tó ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀ tó jẹ́ pé ó dẹnu kọlẹ̀ látàrí sabotage, saboteur. Ní pápápá, ẹjẹ́ alọ́nú ìròyìn míì tí ó mọ̀ tẹ̀lé. Nínú ìròyìn míì, ẹjọ́ ṣe ẹ bá wa pín ìròyìn, ẹ bá wa pín, ẹ bá wa pín kínní ìmọ̀ o bíi ti tẹ́lẹ̀ o, ń fà ńlẹ̀ o, ẹ bá wa pín kó lọ fà. Ẹ nínú ìròyìn táwọn fún yín jẹ báyìí, ó láti àmọ́ gbé yín dé bus stop ìkóríta tá à ń gbé yín lọ báyìí. Ó ní ti ìkóríta àjọ NLC, ìyẹn ẹgbẹ́ òṣìṣẹ́ ní Nàìjíríà, tí a gbọ́ wípé ọ̀gá wọn ó mọ̀ ti fẹ́ wọ gálò látàrí bí àwọn ọlọ́pàá ṣe fìwé pé àfún níròyìn ẹ̀ lánàá. Ṣùgbọ́n ẹgbẹ́ òṣìṣẹ́ náà ti wá bínú tán o, wọ́n yarí kanlẹ̀, wọ́n sọ wípé a máa ti gbogbo ọrọ̀ ajé Nàìjíríà pa táwọn ọlọ́pàá ò bá jáwọ́ nínú ẹ̀sùn òféègé tí wọ́n fi kan olórí ẹgbẹ́ àwọn. Ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ti ṣe kìlọ̀ tó lágbára fún ìjọba Nàìjíríà látàrí báwọn ọlọ́pàá ṣe fìwé ẹ̀sùn ránṣẹ́ sí olórí wọn o. Wọ́n ní ó ń jọ bí ẹni pé wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ fìtínà ajá èrò ní àjèrò, àti pé ejò wọn lọ́wọ́ nú. Wọ́n ní ọ̀rọ̀ yìí ò ṣẹ̀yìn àwọn olóṣèlú tí wọ́n ń bínú orí, ṣùgbọ́n tí wọn ò lè fi fìlà dédì. Èèyàn lè bínú orí kó fi fìlà dédì láíláí, kò ṣeé ṣe. Wọ́n ní kí àwọn ọmọ ẹgbẹ́ òṣìṣẹ́ dúró sánsán, kí wọ́n wà lójúfò pé báwo ló ṣe wá jẹ́ wípé kété lẹ́yìn tí ẹgbẹ́ náà gba àmì ẹ̀yẹ pé wọ́n gbé ìjọba lulẹ̀ lórí owó òṣìṣẹ́, lórí owó oṣù òṣìṣẹ́, ni wọ́n wá ń wá ẹ̀sùn sí ọ̀gá àwọn lẹ́sẹ̀. Wọ́n lẹ́sùn tí ò lẹ́sẹ̀ ńlẹ̀ ní. Ẹ̀ náà ni ẹgbẹ́ General Secretaries
Of the National Union of Electricity Employees and the National Union of Postal and Telecommunications Employees. Àwọn méjì ni o, àwọn olórí wọn náà méjì ni wọ́n. Àkọ́kọ́, Dominic Igbebikwe àti Mary Nwosu. Yíbò làwọn méjèèjì. Kílẹ̀ expect? Àwọn Yíbò tẹ́lẹ̀ tó yẹ pé bí Òbí ó ṣe wọlé náà ń wá. Wọ́n ti sọ̀rọ̀ pé àwọn máa pa national grid. National grid yìí, ó jọ pé wọ́n máa fi dẹ́rù ba ìjọba. Wọ́n láwọn ó pa national grid ní àti network fóònù tí kò ní ṣiṣẹ́ mọ́ àti Nàìjíríà tí bá inú wo. Imagine tí fóònù mọ́ ṣiṣẹ́ ní Nàìjíríà, àwọn èèyàn máa wọ depression kíákíá ni, kò ní pé ìṣẹ́jú kan. Ṣùgbọ́n àyà ní ọ̀gá mi, ẹ mọ̀ pé àwọn ọmọ Nàìjíríà gan-an, wọ́n máa serious tí wọn ò bá rí fóònù lò fọ́sẹ̀ kan. Àyà ògbẹ́nu rẹ̀ dákẹ́, wọ́n mọ̀ ń gbọ́. Wọ́n ní pàápàá jùlọ kí wọ́n wá pa network, kí wọ́n mọ̀ rí data lò tí wọ́n bá wọn nù Nàìjíríà. Bóyá tán bá sì pa, bóyá àwọn ọmọ Nàìjíríà ó serious, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Àwọn Yorùbá tá à ń bá sọ̀rọ̀ Yorùbá Nation tán fẹ́ gbọ́, bóyá wọ́n máa serious, torí ó ń jọ bí ẹni pé fóònù ń gba time wọn, ó ń distract wọn. Ó ní wọ́n máa serious pẹ̀lú ọ̀rọ̀ ayé wọn, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ òmìnira. Àyà láwọn Nàìjíríà serious pẹ̀lú ọ̀rọ̀ ayé wọn. Àyà ló sọ̀rọ̀ sí kì í ṣe bí ó. Ẹgbẹ́ sí lóòótọ́ ni kí wọ́n pa network fọ́sẹ̀ kan, ká wá wò bóyá àwọn Nàìjíríà tí ẹ máa take Yorùbá Nation serious, torí ó ń jọ bí ẹni pé yẹ̀yẹ́ àwàdà ni wọ́n ń ṣe. Lóòótọ́, network ó ń help àwọn èèyàn, ó ní òjò ọ̀pọ̀lọpọ̀ ìbá ti wọ depression, wọn bá ti wọnú ìbànújẹ́, ṣùgbọ́n wọ́n mọ torí ẹ̀rọ ayélujára kan bọ́ síbòmíì, bọ́ sí ń kúrò lọ́dọ̀ Bọ́bì náà ń lọ bòmíì tí wọ́n sì ń dárayá. Ilẹ̀ ó sùn, ilẹ̀ mọ́, ilẹ̀ ń sún, ọlọ́jọ́ ń kájọ́ sùn mẹ́ta òfura, wọ́n sà ń láyọ̀ bí ò tiẹ̀ sówó lápò. Ṣùgbọ́n àyà nìkan pa network Nàìjíríà pé ẹ serious ní ò jẹ́ kẹ́ ẹ rójú ráàyè pé kẹ́ ẹ jà fẹ́ tọ́ yín. Ó sì lè rí bẹ́ẹ̀ lóòótọ́ o. Ó dá o, bó bá rí bẹ́ẹ̀, bí ó bá sì rí bẹ́ẹ̀, gbogbo bó bá ṣe jẹ́ àjẹkẹ́ mọ́ ọmọ bó ṣe ń lọ, bóyá wọ́n pa national grid, bóyá wọ́n pa network, bóyá wọ́n ní pa. Ó dá báyìí, òyìnbá mọ́ mẹ́nu lé báyìí, òun láti gbọ́ tí wọ́n ń kọrin kan wọ́n ní àlà òun kígbe, yàyà ń sá lọ. Yàyà wo ló ń sá lọ? Wọ́n ní kèrègbè ń yọ nídìí bàbá ẹlẹ́mu. Mo rántí orin tá a mọ̀ kọ́ ńgbà kékeré. Ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn pàṣẹ pé kí Yahaya Bello fi ara rẹ̀ hàn nílé ẹjọ́ lórí ẹ̀sùn jìbìtì ₦80 billion tí wọ́n fi kàn ó. Bákan náà ní ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn tún dá Yahaya Bello lọ́wọ́ kọ́ láti má ṣe gbé ìgbésẹ̀ mìíràn tí yóò tako fífojú ba ilé ẹjọ́ títí dìgbà tí yóò fi yọjú, torí ó tún fẹ́ wá ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí tóun ò fi ní wá, ó kàn ń yẹ̀, ó ń yẹ̀ ní. Onídàájọ́ Ken Amadi ló gbé ìdájọ́ náà kalẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun tó kọjá, lásìkò tó ń tẹ́wọ́ gba ẹjọ́ kòtẹ́milọ́rùn tí àjọ tó ń gbógun tiwa ìbàjẹ́, àjẹbánu àti jìbìtì nílẹ̀ Nàìjíríà, ìyẹn EFCC, gbé wá láti ká wọn mọ́lé láti tako ìdájọ́ onídàájọ́ Isa Abdullahi Jamil ti ilé ẹjọ́ gíga ìpínlẹ̀ Kogi nípa ẹjọ́ tí Bello pè nínú oṣù kejì. Wọ́n ti fẹ́ dẹjọ́ rúnu o. Ilé ẹjọ́ náà ṣàkíyèsí pé ẹjọ́ kòtẹ́milọ́rùn tí agbẹjọ́rò àgbà Jibrin Okutepa pè lórúkọ EFCC kún ojú òṣùwọ̀n pẹ̀lú bó ṣe sọ pé ìdájọ́ ilé ẹjọ́ kékeré náà jẹ́ èyí tí kò bójúmu. Wọ́n ti fagilé nu wa. Àti pé níṣe ló ń dènà Yahaya Bello láti sọ tẹnu rẹ̀ nípa ẹ̀sùn jìbìtì tí wọ́n fi kàn án. Kí ló dé tẹ́ẹ̀mọ́ fi padlock sí lẹ́nu tẹ́ẹ̀ní jó sọ tẹnu rẹ̀? Jó sọ tẹnu rẹ̀ fẹ́ láti fi kọrin. Ó ní jẹ́ ń wí tèmi o, jẹ́ ń wí tèmi, òwò kì í fún owó lọ́rùn, jẹ́ ń wí tèmi. Ẹjọ́ sọ tẹnu rẹ̀. Ó sọ pé onídàájọ́ náà gba ìpẹ̀jọ́ FRN versus Ali Bello and Ano FHCABJCCRVVT. Wọ́n sá sọ nọ́mbà pọ̀ lọ. Wọ́n ní bákan náà ní ilé ẹjọ́ ọ̀hún tún dúró lórí ìpinnu onídàájọ́ Olúbùnmi Oyèwọlé JCA nínú ẹjọ́ EFCC versus Alhaji Yahaya Bello, tó sọ pé kò sí ilé ẹjọ́ tó lágbára láti dá àwọn iléeṣẹ́ agbófinró lọ́wọ́ kọ́ láti ṣiṣẹ́ wọn lábẹ́ òfin. Wọn ní kọ́rẹ́ ìmú Yahaya Bello. Bẹ́ẹ̀ náà làwọn ọmọ Nàìjíríà ń tẹnu àbùkù lu EFCC pé ṣe bẹ́ẹ̀ ń lérí lẹ́ka ni, ṣé bí olórí yín sọ pé bóun ò bá rí Yahaya Bello mú, pé òun ó kọ̀wé fi ipò lẹ̀, pé só ti wá kọ̀wé fi ipò lẹ̀. Ṣùgbọ́n ó ń ṣiṣẹ́ takuntakun. Àjọ EFCC wọ́n dúró, wọ́n ní ìdúró sí ìbẹ̀rẹ̀ òsì fún ẹni tó gbódó mi. Wọ́n ní yóò mọ kúrú, yóò mọ ga ni o. Ó dá gbogbo ìròyìn tá a ní fún yín lórí ti Yahaya Bello rí. Gbogbo ibi tí Yàyà bá wá fẹ́ sáde, bó bá lè sáfójìjì rẹ̀ àbí àjẹkẹ́ mọ́ o. Bẹ́ẹ̀ náà ni ìròyìn tí ó mọ̀ tẹ̀lé ọmọ ní ti arábìnrin kan, Mojísọ́lá Àwésù, tó jáde láyé o. Kí ló ṣe? Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ikú akẹ́kọ̀ọ́bìnrin ẹni ọdún 21 kan, Mojísọ́lá Àwésù, tí wọ́n bá òkú rẹ̀ lórí àkìtàn. Ó ga o! Akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ ìṣègùn Kwara State, níbi tá a ti sọ wípé àwọn dókítà ò tó.
Akẹ́kọ̀ọ́ ìṣègùn kan lélẹ́yìí báyìí. Ṣùgbọ́n ká tó máa lọ, àmọ̀ ti gbọ́ pé wọ́n ní ọ̀gá ọlọ́pàá wọn náà ti pàṣẹ, wọ́n sì ti kó àwọn boys, àwọn officer wọn, wọ́n ti kó wọn dà sínú igbó Benue wípé kán mọ́ wá àwọn akẹ́kọ̀ọ́ ìṣègùn dókítà tí wọ́n jí gbé ní Benue State. Wọ́n ní kán mọ́ wá wọn, wọ́n kán wọgbó lọ. Wọ́n ní gbogbo ìbọn náà ti kó fún wọn o, ṣùgbọ́n wọn tí ìgbúrò kankan nù wọn o. Ọlọ́run jọ̀ọ́, kó bá wa kó wọn yọ, kórí kó wọn yọ o, kán padà wálé láì fẹ̀mí wọn ṣòfò, láì fẹ̀mí kankan nù wọn ṣòfò. Wọ́n wá ní akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ ìṣègùn Kwara State College of Health Technology ní Mojísọ́lá kí wọ́n tó rí òkú rẹ̀ o. Ìròyìn ní Mojísọ́lá di àwátì lẹ́yìn tí ọ̀rẹ́ rẹ̀ kan bẹ̀ lọ́wẹ̀ pé kó tẹ̀lé ọ̀rẹ́ òun míì tó jẹ́ ọkùnrin lọ òde àríyá. Ẹ mọ̀ kìlọ̀ fáwọn yín o. Wọ́n wá sọ, wọ́n ní ọ̀rọ̀ kan sọ̀rọ̀ 15,000 náírà kan pé àtọwọ́dọ́wọ́ láti ọwọ́ ọ̀rẹ́bìnrin rẹ̀. Wọ́n ní ọ̀rọ̀ yìí ò yé wa òwe, wọ́n gbé wọn lágbèsùn ní o. Kí ló ṣẹlẹ̀ gangan o? Wọ́n wá ní ọlọ́pàá sọ nínú àtẹ̀jáde náà pé ọjọ́ 13 oṣù kẹjọ ọdún 2024 yìí ni wọ́n fi tó iléeṣẹ́ náà létí pé olóògbé ọ̀hún di ẹni tí wọ́n ń wá. Ó ní lọ́jọ́ 13 oṣù kẹjọ ọdún 2024, ní nǹkan bí aago 4:30 ìrọ̀lẹ́, omidan kan, Blessing, tó ń gbé lágbègbè Gbómi nílùú Ọ̀fà nípínlẹ̀ Kwara, tó sọ fún àwọn pé alábàágbé òun ní nínú yàrá kan náà, omidan Mojísọ́lá Àwésù, ẹni ọdún 21 tó jẹ́ akẹ́kọ̀ọ́ Kwara State tó ti di àwátì. Lẹ́yìn náà ni wọ́n wá ṣe rí òkú rẹ̀ o. Gẹ́gẹ́ bí ohun tí a gbọ́, wọn ní ọ̀dọ́ omidan kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Tìmílẹ́yìn tó ní kó yọjú síbi òde àríyá kan, ibẹ̀ ló lọ o. Wọ́n ní òde àríyá náà wáyé ní fásitì Summit àti Al-Hikma nílùú Ìlọrin. Omidan Tìmílẹ́yìn fa Mojísọ́lá lé ọ̀gbẹ́ni kan tó ń jẹ́ Adébáyọ̀ Happiness lọ́wọ́, tó jẹ́ akẹ́kọ̀ọ́ fásitì Summit, tí Adébáyọ̀ sì ní kó bá òun lọ òde àríyá ìyẹ́, níbi tí yóò ti díbọ́n gẹ́gẹ́ bí àfẹ́sọ́nà rẹ̀, ọ̀rẹ́bìnrin rẹ̀, ohun tí yóò sì fún ní 15,000 náírà. Owó sáá náà fi ń pa àwọn ọmọ yìí. Ó ní kó wá lọ ṣe bí girlfriend òun, òun ó fún ní 15,000, 15,000 péré, wọ́n fi gbẹ̀mí rẹ̀. Ọlọ́pàá ṣàlàyé pé nígbà tí olóògbé ọ̀hún yóò dé ibẹ̀, ó pe alábàágbé rẹ̀ pé ilé ìtura tí Adébáyọ̀ Happiness fi òun sí kò tẹ́ òun lọ́rùn, àti pé kò sí ayẹyẹ kankan tó ń wáyé níbẹ̀. Ó bá tán. Gẹ́gẹ́ bí ohun tí ọlọ́pàá sọ, lẹ́yìn tó fi ọ̀rọ̀ náà ránṣẹ́ sí alábàágbé rẹ̀ tán ní ẹ̀rọ ìléwọ́ rẹ̀ kú, tí kò sì sí àyè láti kàn sí mọ́. Ó mà ga, ibi tí wọ́n gé ẹ̀mí rẹ̀ kúrú sí rèé o. Ẹ mọ̀ kìlọ̀ fáwọn ọmọ yẹn, ẹ̀yin abiyamọ o. Àní ṣòfò ọmọ o, àní sunkún lórí àwọn ọmọ wa o. Ó dá ìròyìn tí ó mọ̀ tẹ̀lé báyìí, ó mọ̀ ní ìròyìn Portable o, tó ní àwọn ẹ̀gbọ́n àdúgbò wọ́n fẹ́ ṣe òun léṣe. Àbí ìbòkìkí Ọlábàmọ́s, gbajúgbajà gbajúmọ̀ ká akọrin tàkasúfèé tí ọ̀pọ̀ àwọn èèyàn mọ̀ sí Portable, ló tún ti bọ́ sórí ìkànnì ayélujára láti fi ẹ̀sùn kan àwọn kan tó pè ní ẹ̀gbọ́n àdúgbò, tó sọ pé wọ́n dúnkokò mọ́ òun o. Portable lórí Instagram rẹ̀ láìpẹ́ yìí jẹ́ kó di mímọ̀ pé àwọn ẹ̀gbọ́n àdúgbò náà ya bo òun àti àwọn ọmọ ẹ̀yìn òun, tí wọ́n sì lu àwọn nílùkulù lálùbami. Ní báyìí, ìròyìn tí ó mọ̀ tẹ̀lé ẹ̀fí Portable lẹ́ǹtì ẹ̀ o, ó máa wà òkè. Àwọn jàǹdùkú la gbọ́ pé wọ́n ní wọ́n ti gbàkóso ìlú kan o. Ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́ láti ìpínlẹ̀ Niger nínú Nàìjíríà sọ pé àwọn jàǹdùkú ti ń gbé inú ilé àwọn, tí wọ́n sì jogún oko àwọn o. Ó ti lé ní oṣù 5 gbáko tí àwọn jàǹdùkú náà ti gbàjọba ìlú Aláwà, tí wọ́n sì lé gbogbo àwọn olùgbé ibẹ̀ sínú igbó. Àwọn ẹhànnà wọ́n lé àwọn aráàlú sínú igbó. Ọ̀kan lára àwọn olùgbé ìlú náà tó bá oníròyìn sọ̀rọ̀ sọ pé ìṣẹ̀lẹ̀ náà wáyé lẹ́yìn tí ìjọba àpapọ̀ kó àwọn ológun kúrò níbẹ̀ látàrí pé ó fẹ́ kó àwọn míì wá, àmọ́ ìjọba kò tí ì ṣe pàṣípààrọ̀ o. Ó ní títí di àkó yìí, ìjọba kò tí ì kó àwọn ológun míì wá. Làwọn agbébọn, àwọn jàǹdùkú náà bá gbà àyè wọn wípé àà, ebi ìbọn làwọn náà ń gbé bọ̀, ìbọn ló wà lọ́wọ́ àwọn iná, ẹ jẹ́ káwọn jọ mọ́ gbafẹ́ kàn mọ́ gbàtẹ́gùn kan tó dé. Ìbọn nìbọn ń jẹ́ aṣọ tọ́nà wọ̀ ló yàtọ̀, wọ́n sì máa ń wọṣọ àwọn ológun gbà míì náà. Wọ́n ní nígbà táwọn máa fi délé, wọ́n ti tú gbogbo ilé àwọn yẹlẹyẹlẹ, wọ́n jí ògùn ajílẹ̀ táwọn ní sílé táwọn fi ń ṣe nǹkan ọ̀gbìn o. Àwọn jàǹdùkú náà ló wá ń dá oko báyìí, àwọn náà ń kórè oko. Ọ̀pọ̀ ìgbà làwọn jàǹdùkú máa ń kọlu ìpínlẹ̀ Niger tó fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú ìpínlẹ̀ Kaduna àti Kebbi. Gẹ́gẹ́ bí ohun tí aráàlú náà sọ, ìjọba tún kùnà nínú ìlérí wọn. Ìgbà wo níjọba ìkùnà, pàápàá jùlọ lórí ètò ààbò? Tẹ́ ẹ bá ka iye àwọn tó ti gbé lọ Nàìjíríà nísìn, International Amnesty kìíní Wọ́n sọ fún yín, wọ́n fún yín kúlẹ̀kúlẹ̀ rẹ̀. Ṣùgbọ́n bá ṣe ń gbìyànjú láti tẹ̀ ẹ́ sójú ìjọba Nàìjíríà, níjọba Nàìjíríà ń dìnnà yẹ̀ pé kò rí bẹ́ẹ̀ o. Kí níjọba wa sọ? Wọ́n ní kọmíṣánná ètò ààbò ìpínlẹ̀ náà, Bello Mohammed, sọ pé lóòótọ́ ni àwọn èèyàn ìlú ọ̀hún kò sí nínú ilé wọn mọ́, ṣùgbọ́n irọ́ ni pé àwọn jàǹdùkú ti gbàkóso ìlú náà o. Ó ní kí ni ó sọ tẹ́lẹ̀? Ẹ̀yin tá a lè sí ó gbèsè tẹ́lẹ̀ bí ìbáṣẹ̀ yín légbò. Ó ní tí àwọn jàǹdùkú yìí tó bá jẹ́ pé lóòótọ́ náà ń dáko, ó láwọn máa lọ fi sìnkún òfin mú wọn. Bí àwọn ológun kò bá tilẹ̀ sí níbẹ̀ gan, gbogbo ìgbà ni wọ́n máa ń pààrà ibẹ̀. Kò sí àgọ́ àwọn jàǹdùkú kankan mọ́ ní ìpínlẹ̀ àwọn o. Yàtọ̀ sí àwọn aráàlú tí àwọn jàǹdùkú ń kọlù nípínlẹ̀ Niger, wọ́n tún ń kọlù àwọn ológun gan náà pàápàá. Ṣùgbọ́n tí kọmíṣánná sọ rèé o. Ṣé kọmíṣánná ní ká gbàgbọ́ àbí àwọn tí yà ń jẹ? Torí wọ́n ní ẹ ń wọ bàtà ló mọ ibi tí bàtà ti ń ta òun lẹ́sẹ̀ o. Ẹgbọ́n, ta ni ká gbàgbọ́ nú wọn? Ṣé kọmíṣánná ni? Ó dáa. Tá a mọ̀ mú báyìí, ó mọ ní tibi tí ẹlẹ́kọ̀ọ́ ọ̀hún ti ń polówó fún àwọn gómìnà. Wọ́n ní kì í sì sáwọn gómìnà nìkan, gbogbo àwọn olóṣèlú, àwọn tó ń ṣèjọba Nàìjíríà. Wọ́n ní àwọn agbésùmọ̀mí àti ajínipa, wọ́n ti ń síjú sí wọn lára báyìí. Ìròyìn fi tó wa létí pé amúgbálẹ́gbẹ̀ẹ́ àti abánisíṣẹ́pọ̀ gómìnà Katsina, ìyẹn tí orúkọ rẹ̀ ń jẹ́ Salisu Ango, la gbọ́ pé àwọn agbébọn ti pa òun àtìyàwó rẹ̀ lẹ́yìn tí wọ́n yabo ilé rẹ̀. Bẹ́ẹ̀ náà ni wọ́n tún ní ìyàwó rẹ̀ kejì, wọ́n gbé sá lọ o. Ènìyàn 18 la gbọ́ pé wọ́n gbé lọ lápapọ̀. Yorùbá bọ̀, wọ́n ní ikú tó ń pa ojúgbà ẹni, òwe ló ń pa fúnni. Kọ́lọ́ ń jẹ́ kí àwọn gómìnà yìí kí wọ́n gbọ́ àròkù kan gbọ́ òwe. Wọ́n ní ó ti pẹ́ tí àwọn Nàìjíríà ti máa ń rawọ́ ẹ̀bẹ̀ sí Ọlọ́run Elédùmarè pé kó jọ̀ọ́ kó sí ojú àwọn olè, ọ̀gára ọlọ́ṣà, alọ́kólóhunkígbe àtàwọn agbénipa yìí kúrò lára àwọn mẹ̀kúnnù àti tálákà ìlú tí yà ń jẹ, wípé kó sí ojú wọn padà sára àwọn ọ̀jẹ̀lú olóṣèlú tó ń ba Nàìjíríà jẹ́, tán kówó ìlú jẹ. Wọ́n wá ní kò yẹ kíyà méjì kó jẹ òkú gbẹ àwọn mẹ̀kúnnù látàrí báwọn olóṣèlú ṣe ń fojú àwọn aráàlú gbolẹ̀, tí àwọn ajínigbé náà tí wọ́n sì ń gbé ọmọ tálákà tó ń fọmọ olówó lẹ̀. Ó wá dàbí ẹni pé tálákà ló ń ṣera wọn o, adìyẹ ń jẹ fún ara wọn, àbí bàbá onílòkóso ló fi kọrin oṣù bàbá yìí o. Ó ń jọ bẹ́ẹ̀ ni pé orin àpàlà ti yí padà finally, ó ti kúrò ní ìtàjíjọ́. Àsìkò yìí la ó sọ fún wọn wáṣíwájú yìí la jẹ́ ọ̀rọ̀ tí orin mọ́. Wọ́n ní bẹ́ẹ̀ náà ni wọn ò dúró ń bẹ̀ o. Wọ́n ní gbogbo ìlú ni wọ́n yíká tí wọ́n kí olúkúlùkù sílé, tí wọ́n sì ń ṣe ẹlẹ́ńbẹ́hùn níbẹ̀ yẹn sí wọn o, ní odidi wákàtí bíi 8 tí wọ́n ní wọ́n fi ṣe iṣẹ́ láabi yìí. Ní wọn ò kẹ́ bí wọn ò dúró ọlọ́pàá kankan tó wà lágbègbè ibẹ̀. Ọlọ́pàá kẹ̀ ìfẹ́ àfẹ́wé, wọ́n ti fọ́n dànù. Wọ́n ní wọ́n kó oúnjẹ, wọ́n kó dúkìá, wọ́n kó góòlù, wọ́n kó kúpa, wọ́n jí àwọn ọmọ gbé lọ. Lẹ́yìn ìṣẹ̀lẹ̀ náà níléeṣẹ́ ọlọ́pàá ṣẹ̀ṣẹ̀ wá yọjú sọ̀rọ̀. Tẹ́lẹ̀ nǹkan wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń sọ̀rọ̀. Kọ́lọ́n ṣàánú wa. Protocol Nàìjíríà nù. Bí àwọn jàǹdùkú bọ́ bá ń ṣiṣẹ́ láabi, wọ́n ń yọjú ńgbà náà, ṣùgbọ́n bọ́ bá ti ṣiṣẹ́ láabi tán náà mọ́ ń yọjú. Ó dá ilé ìtawà máa fi kásẹ̀ gbogbo òròyìn ńlẹ̀ lónìí. Ó mọ ní ti ẹgbẹ́ PDP àti ẹgbẹ́ òṣèlú APC tó ń jọ bí ẹni pé wọ́n ń gbomi ata síra wọn lójú. Wọn ní ẹgbẹ́ òṣèlú PDP ti second motion pé kí Goodluck Jonathan gbégbá ìdìbò lòdì sí ààrẹ Tinubu ní 2027, lẹ́yìn tí àwọn àgbààgbà ilẹ̀ Haúsá pé ìpè yìí. Ṣùgbọ́n ẹgbẹ́ òṣèlú APC táwọn náà jẹ́ ruling party, wọ́n ti fárígá báyìí o. Deputy National Publicity Secretary fún ẹgbẹ́ òṣèlú PDP ti sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jàǹkànjàǹkàn nílẹ̀ Haúsá ló ti bẹ̀rẹ̀ sí fojú sọ́nà, tó sì ń fi ayọ̀ hàn tán ní tí Goodluck Jonathan jóná tó bá lè padà wá jẹ ààrẹ tó gbégbá ìdìbò ààrẹ lórílẹ̀‐èdè yìí, wípé inú àwọn á dùn, àwọn á gbàjó, àwọn á gba ìlú o. Wọ́n ní Jòná ṣe dáadáa o nígbà tó wà lórí àlééfà, àti wípé àríṣe láríkà àríkà bàbá ìrègùn. Wọ́n tún ní láyé Olúgbọ́n Jòná, àwọn dábòrùn méje ń dọ́gbọ́n kọrin, ẹ ò máa sìn wá lórin. Láyé Àrẹ̀sà Jòná, àwọn dábòrùn mẹ́fà ẹ ò mọ̀. Wọ́n ṣàkọrin báwọn, ẹ rántí orin òun. Ẹ wọ́n ń bi wọ́n wípé ṣé ẹ rí aṣọ ẹgbẹ́jọ dáadáa láyé Tinubu ni? Wọ́n ní àwọn ò rí nǹkan kan dá o, àfi subsidy tó kó àwọn sí yọ́ọ́yọ́, tó kó àwọn sóko ẹrú. Ṣùgbọ́n agbẹnusọ fún ẹgbẹ́ APC bu ẹnu àbùkù lu ọ̀rọ̀ náà wípé ó ti yá jù kí ẹnikẹ́ni kó máa sọ̀rọ̀ nípa ìdìbò 2027 báyìí, àti pé ẹgbẹ́ PDP ò ní tìjú ni. Ó ní tíjòná tó bá gbà kí wọ́n sí òun lọ́nà, kí wọ́n ti òun ní tìkùtì, pé yóò lulẹ̀ Bí tàtẹ̀yìnwá eléyìí ni wàhálà tí ń so láàrin ẹgbẹ́ PDP àti ẹgbẹ́ APC o. Ẹ wá ń jọ bí ẹni pé ibi tá a fẹnu ọkọ̀ gúnlẹ̀ sí nínú ìròyìn tí àṣálẹ̀ ìlélẹ́ yìí o. Ẹjọ́ báyìí ẹ bá wà ká tó mọ̀ lọ, ká tó ṣe kò kárí àlùwàlà, ẹ bá wa pín kó kalẹ̀ kó kakó. Àfìrè pàdé nínú ìròyìn ọ̀la láti Ọlọ́run Èdùmàrè. Ìjàǹdùkú ò ní gbé yín lọ́mọ lọ́wọ́ oníyan sí ọlọ́bẹ̀ ṣe àwa tá a fẹ́ jẹ́ náà àkó àìbínú o. Ó dá àfìrè pàdé nínú ìròyìn ọ̀la láti Ọlọ́run. Kó tó dìgbà náà, a lérò wípé kò ní sí black market ń gbòòrò mọ́, kò ní sí ìlà gígùn nílé epo mọ́. A sì lérò wípé àgbàdúrà pé epo ti wà níta yànfùnyànfùn. Kò ní jù báyìí lọ lórí ìròyìn tòní. Ẹsẹ̀ ń ṣeun o, ó dìgbà kan náà, báyìí báyìí, ẹjá pàdé nínú comment section. Kárẹ̀ bẹ̀rẹ̀ ìpàdé ọlọ́mọlé wa ní